Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ìwọ ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Kọ́dírí Hamzat mi o, alákànní mi ò ṣe. Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí o, ló fi hàn láwùjọ. Owó Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí, ló fi hàn láwùjọ. Ọlọ́run tó fi ẹ̀ hàn, Kọ́dìrì mi o, kò ní fi ẹ̀ hàn láhàn báwo sá mi o. Ọ̀rẹ́ mi, tó bá fẹ́ gbé tó àpá, ètò tó kọ́ ní lọ́gbọ̀n àtòyé, ètò ọ̀rọ̀ tó ń lọ ni kó máa gbọ́ o lẹ́nu Kọ́dírí Hamzatu alákànní mi. Kọ́dírí Hamzatu, kò pẹ́ láyé. Kọ́dírì, ayé tí ń gbádùn ẹ, àmì kíwọ náà gbádùn ara ẹ. Mo láyé tí ń gbádùn ẹ o, kíwọ náà gbádùn ara ẹ. Kíkú má pa eré wéré wé Kọ́dírì, ìwọ náà àtàlàgbà nílé ayé ń bí. Ẹni tọ́lọ́run bá fi rán ó yàtọ̀ sáwọ́ ṣé o. Ọlọ́run fi rán Kọ́dírì mi Hamzat Àkànní òun máa pè nípa ká sọ̀rọ̀ tó mọ́yán lórí ọ̀rọ̀ àgbọ̀ fi kọ́gbọ́n, ọ̀rọ̀ tó máyẹ̀ ní ìtò tó mú rójú, ọ̀rọ̀ tó múnú
létò tó mú rójú, ọ̀rọ̀ tó mú ìlú tó mú ro ayé etí ẹ ṣe ó dùn mí.
Ó dùn yín.
Ẹni parọ́ fún DJ Babji.
Bàbá.
Ayé gbẹ̀ngbẹ̀ sẹ́ mi, wọ́n sì ṣẹlẹ̀ dà mí.
Kí lọ ṣe o?
Ah ah ah, sorry, ẹ má bínú.
Irọ́ o.
Irọ́, ẹ má bínú.
Aláàjì.
Ẹ má bínú, mo ti fọ̀rọ̀, mo ti.
Aláàjì.
Ẹ má bẹ̀rù mi, ẹ sọ.
Mo ti náà ní kí n kúkú sọ fẹ́ yín kúkú pé mi mo ti ṣe mistake pé ọ̀nà wo mo fẹ́ gbà fẹjọ́ sùn tí jẹ́ ajé pé tí ó fi fọ́ tèmi wọ́n sọ etí mo rántí.
Ẹ wá nǹkan ipò ẹ fẹ́ fi ẹjọ́ kà sùn kà. Ṣé nǹkan tẹ fẹ́ sọ nìyẹn?
Something like that.
So kí mo fi ṣe ẹsẹ̀ wọn ṣe yẹn?
Ó dà, ó dà, ẹ jẹ́ ká tún wá wò báyìí.
Ọ̀ya.
Bóyá kẹ́kú má sọ fún mi, ẹ sọ fún lọ́lí màmá.
Ah, àwọn ò ẹ pè lọ́lí màmá.
Wọ́n gbé lẹ́yìn wa.
Àná tún gbé lẹ́yìn.
Torí pé ẹ ti fẹjọ́ kà sùn kà ìkàdí lọ́lí màmá nìyẹn.
Àbí?
Ẹ̀yin tẹ́ ń sọ nìyẹn.
Bọ́ọ̀sì, ẹ mọ̀ pé ìkànnì.
Aláàjì, yes or no? Àbí
Èwo ń bẹ̀?
Èwo nu méjèèjì ní kẹ́ mú?
Ẹ fẹ́ mú kan méjèèjì.
Ẹ mú sẹ́yìn, ẹ fẹjọ́ sùn lọ́lí màmá.
Ayé gbẹ̀ngbẹ̀, ṣé mú kan?
Aláàjì, ẹ fẹjọ́ sùn èmi.
Adé, irọ́, ẹ̀dúró.
Àbí lọ́lí màmá.
Ẹ jẹ́ mú kan.
Ẹ fẹjọ́ kà sùn kà.
Ẹ tí mo kàn.
Ẹ lẹ ṣe hun.
Njẹ́ mo tún ṣe hun?
Nígbà tí ó wá lórí pé lọ́lí màmá ẹni wọ́n tún máa gbè lẹ́yìn wa, a lè tún béèrè pé that means ẹ tún fẹjọ́ kà sùn kà.
Ẹ dẹ̀ ní hun.
Ẹ wá fẹ́.
Mo tún ní hun.
Ẹ tí ẹ ti sọ pé hun. Ẹ wá fẹ́ Ẹ gbọ́ hun.
Èmi sì ẹ gbọ́.
Mo sọ sọ́kàn wa gbọ́. Ètè mi kàn lè sọ ni pé ṣe báwọn àfàjẹ́ bá ṣe wá sí lọ jẹ́ ṣe wá sí bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn ò ní sọ lú ọ̀rọ̀ bí kẹrí.
Ebi ni a.
Alájì, Alájì.
Tọ̀dọ̀ ti yín.
Tiẹ̀ dé sí ẹ mọ tuntun tó dé.
Èwo tó ni?
Wàhálà máa ti dé, wàhálà máa tún dé báyìí. Ìyẹn ni wọ́n máa ń sọ ń sìn làwọn àfáà máa ń sọ.
Ṣe rí tí mo lè sọ etí ilẹ̀ ń tọ́lọ̀ ni pé ìkàlẹ̀ yìí méjèèjì.
pé ayin
Àmọ́.
Àtìgbà tipẹ́tipẹ́.
Ahan, ẹ̀yin
Ìkànnì wa a máa ń pín yín lẹ́mìí.
Ẹ̀yin méjèèjì náà.
Ẹlẹ́fẹ́ lé wa kó o studio bọ̀ kò dé àṣẹ lé.
Ẹni àṣẹ ilé ipe ẹ̀ ń wo tí lọ́ọ́ màmá mú wa lára.
Ṣáà ti sọ yẹn náà rí.
Ẹ sọ.
Ẹ náà wà ọmọ kọ́ mọ́.
Etí ẹ̀ mọ̀ rántí pé ẹ̀ sọ yẹn mọ́ rántí.
Ọmọ kọ́ mọ́.
Ẹ tún Àwa ò kì í ṣe ọmọ gidi.
Mo rántí kí mo sọ yẹn.
Alhaji.
Ẹ̀rọ ìtì ẹ̀sọ́ débẹ̀ yẹn, èyí tí mo sọ jẹ mọ́ bẹ̀yìn sọ ìlàmọ́lẹ̀.
Àwọn Àwọn ọ̀rọ̀ pàtó jẹ́ pé ìyìn ní máa tẹ̀lé o, torí ní 28.
Lóòótọ́.
Ẹ̀wẹ̀n.
Irú èèyàn máa tẹ̀lé format yẹn ni.
Gbogbo ẹ̀kọ́ máa tẹ̀lé o.
Èèyàn máa tẹ̀lé format yẹn.
Torí mo
Gbogbo èyí tí mo ṣe sọ látàárọ̀ wọ́n ti tẹ̀.
Ọ̀bẹ nìkan jà fọ́ gbogbo léwu.
Torí ọ̀rọ̀ lè débi kẹrin tí máa ní no anyway, tí mo ní no, ẹ jẹ́ tètè sọ ní tí mo ṣe sọ no.
Ẹ ó yé mi. Bọ̀ gbogbo èyí tí mo ṣe yẹ.
Ah,
Mo sì ń ṣe yẹ sọ kó sì ń bá mi ara
Ó sì wọlé.
Meanwhile, ó dẹ̀ kẹ́yìn lára.
Ẹ̀yin ará lé, ẹ jẹ́ á sáré fún yín ní àwọn kéde ayégbègbè.
Oh. Yes.
Mo fẹ́ kí ẹ jẹ́ á sọ nǹkan kan fáwọn ará lé o. Irú ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ rí ní 2023. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ wa dáadáa o. DJ Babji.
Bàbá.
Ṣé ẹ rántí pé nígbà tí wọ́n fẹ́ búra fún Tinubu ní 2023?
Ẹ̀mú padà gbó wá gbó.
Kọ́mọ̀ tí kọ́ ayé mọ̀ ti gbà kankan.
Nígbà tẹ́ni Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ 2023, mo rò bẹ́ẹ̀ pé gbà tí mo fẹ́ cross ìsẹ̀mẹ̀ bọ̀dà ni.
Kọ́mọ̀ ti gbà kankan. Ọ̀, kí ló ṣẹlẹ̀ nígbà náà? Ẹja wá sí.
Tí wọ́n jẹ́ tètè kọjá pé mo ti wá Nàìjíríà ti pẹ́, mo mú fẹ́ sọ.
Ayé gbẹ̀ngbẹ̀, ṣé ẹ mọ̀ pé ní 2023, eléyìí dàbí special announcement fún gbogbo àwọn fans wa. Ṣe rí ìdí tí mo ṣe fẹ́ ká announce kínní? Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀.
Àwọn là ń dẹ́ẹ̀dẹ̀.
Àwọn là ń dẹ́ẹ̀dẹ̀.
Àwọn nìkan kan máa ń lo net náà.
Ẹ dẹ̀ ráwọn fans ẹlòmíì wà tó jẹ́ pé ìbínú wọn, ẹ mọ bí ìgbà téèyàn forí kanlẹ̀ tó wá nàṣẹ sókè, àdoríkòdì ní ìbínú ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni.
Ní tí ò lẹ́tọ̀ọ́ kẹlòmíì ò mọ bínú sí.
Wọ́n á bínú sí.
Ó ní wọ́n máa bínú sí. Mo fẹ́ sọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ 2023, kírú ẹ̀ má bàa repeat ara ẹ̀ ní ọdún yìí tàbí lásìkò yìí. Òun ni mo ṣe fẹ́ ká fi ìkéde yẹn síta. Ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n fẹ́ búra fún Tinubu, ṣe é rántí, àyè gbẹ̀ngbẹ̀, tí gbogbo wa tá a fẹ́nu kò, tí mo lọ sí Àbújá, tí mo lọ attend the inauguration Tinubu ní Eagle Square l'Abuja, ẹ rí i pé social media kún rẹpẹtẹ.
Alálàkókò. Àbújá. Bẹ́ẹ̀ ni pé.
Èébú pọ̀ rẹpẹtẹ tán bú wa ń gbà yẹn pé a ti gbà Bọ́dé o, sọ yẹ káwa lọ síbi ibi inauguration Tinubu, sọ yẹ káwa ó lọ síbà. Wọ́n gbéṣẹ́ fún wa ní pé káwa bá wọn cover event ní. Wọ́n ní sọ yẹ káwa ó lọ. Tí ẹnìkan bá ní oúnjẹ tẹ̀ ń jẹ yẹn, ẹ má jẹ mọ́, sónítọ̀ òun ò ní gbóúnjẹ míì fún pé kẹ́ ẹ gbà.
Àkótẹ́ tó sọ, ó yẹ kí wọ́n rí kí tírí kan lọ́wọ́ wọn báyìí.
Àwa sọ lọ́dún yẹn lọ́hùn.
Bọ́tẹ́ ní kí n gbélé máa jẹ tán o. Àwa gbà tọ̀ wọn.
Àwa sọ fún ọ lọ́dún lọ́hùn pé ẹni tó bá mọ̀ pé òun ò fẹ́ ká lọ, ìgbésẹ̀ wo ló yẹ kó ń tọ̀hún gbé? Alhaji, Àbújá tó pè yín sí yẹn, èlò náà gbé fún yín? Iye báyìí ni. Ẹ má lo ẹ̀dọ́ wọn padà, ẹ gba times two ìtàn gbé fún yín. Tán bá padà wá pè yín, ẹ sọ pé èmi ni mo ní kẹ́ ẹ mọ̀ wá. Ó yẹ gba times two tiẹ̀ fún yín.
That's all.
Ṣáà ní jókòó.
Àjòkó ara wa.
Ṣùgbọ́n wọ́n gbéṣẹ́ fún wa, èèyàn dẹ̀ ń sọ fún wa wípé a gbọ́dọ̀ gbowó yẹn, àdẹ gbọ́dọ̀ lọ.
Àdẹ gbọ́dọ̀ lọ.
Ká dẹ̀ jókòó. Òun ò dẹ̀ gbé owó kankan fún wa, ó dẹ̀ ní káwa máa jókòó sójú kan.
Kàlànà sátẹ́gùn.
Irú ìṣẹ̀lẹ̀ yẹn fẹ́ ṣẹlẹ̀, mo ní kí n fún yín lábọ̀. Àwọn igun APC kan wọ́n pè lánàá, ayé gbẹ̀ngbẹ̀.
Mo ń gbọ́.
Ìgbà tí wọ́n sì pè mí, mo sọ fún ọ, mo ní tẹ́ ẹ bá wo omi ọbẹ̀ téèyàn fi ń jẹ ráìsì yẹn, omi ọbẹ̀, omi ata, omi ọbẹ̀ yẹn, mo sọ fún ọ lálẹ́ àná nígbà tí wọ́n pè mí, mo ní ẹ̀gbọ́n yẹn ti ń rẹ́rìn. Mo ní tẹ́ ẹ bá wo omi ọbẹ̀ tá a fi máa jẹ ráìsì, mo ní oríṣiríṣi ata ló ń bẹ ń bẹ kó tó di pé wọ́n lọ tó di omi ọbẹ̀. Ẹ rí tòmátò, ẹ rí rodo, Sọ̀bọ̀ ń bẹ ń bẹ.
Ẹ̀rí sọ̀nbọ̀. Tàtàsé.
Tàtàsí, àlùbọ́sà.
Àlùbọ́sà, tòmátò,
Mo ní so mo lóríṣiríṣi ata òun ní èlò tí wọ́n fi ń ṣe omi ọbẹ̀ tá a fi ń jẹ ráìsì.
Níbẹ̀.
Mo sọ fáwọn ẹ̀gbọ́n yẹn, mo ní tí mò ń try láti sọ ni pé ẹnì kò kì í jáwàdé o. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, èmi máa jíṣẹ́ fún sàbí tó bá di lọ́la, ìyẹn ní Èní.
Studio lónìí.
Kí nìkan tí wọ́n sọ? Ẹ̀gbọ́n yẹn ní àwọn ni olórí campaign organization fún Tinubu ní Ghana tá a wà yìí. Wọ́n ní àwọn afẹ́ bí mi léèrè pé àwọn fẹ́ mú ìpolongo Tinubu wá ká máa bá wọn play ẹ̀ o. Wọ́n lọ wá ní káwọn béèrè pé ṣé a máa lè máa bá wọn play rẹ̀. Mo wá rántí pé the same Tinubu náà ni a lọ attend the program ẹ̀ l'Abuja ní 2023 táwọn èèyàn ń pariwo.
Bẹ́gbọ́n yẹn ṣe wá béèrè, mo ní ẹ lè máa wo QH Radio pé mi lè bá sọ̀rọ̀. Mo ní ẹ̀yin kan ń wò lókèrè ni, àwa mẹ́ta la wà ní charge kìíní yìí for now, kọ́nà jẹ́ àtọ́pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n àwa mẹ́ta yẹn bí èèyàn 300 ni wá. Mo ní sọ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, mo máa tró ẹ̀ sí àwọn sàbí tó bá di lọ́la. Mo ní tán sàbí bá sọ, torí pé bá a ṣe sọ pé oríṣiríṣi àwọn èlò ni wọ́n fi ń pèlò omi ọbẹ̀.
Pẹ̀lú Ọbẹ̀.
Àwa náà, ẹnìkan ò kì í jẹ́ àwádé níbí. Lóòótọ́, ẹnìkan ló máa ń wà wájú, second in command ó wà, ẹlòmíà wà, but gbogbo wa la máa ń decide. Èyí tí mo fi wá ní kí n dọ́rọ̀ ilé ni pé mo fẹ́ ká forí ọ̀fẹ́ ìkéde fún àwọn fans wa, pàápàá jùlọ àwọn fans wa tí wọ́n bá mọ̀ wípé táwọn bá gbọ́ ìkéde pé wọ́n mú ìpolongo ìkéde Tinubu wá, tí wọ́n mọ̀ pé yóò dùn àwọn, àbáwọn ò fẹ́ kí a play nǹkan tó jọ bẹ́ẹ̀ lórí rédíò yìí. Tí n bá wá sọ̀rọ̀ yẹn, tí n bá wrong, ṣe mo ní pé àwa mẹ́tẹ̀ẹ̀ta là ń decide.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀.
Ká pé mo wrong, ẹ̀yin lè mú opinion mi wá. Ní tèmi fẹ́ sọ látọ̀dọ̀ tèmi ni pé wọ́n ti sọ nǹkan tí wọ́n fẹ́ mú wá, wọ́n láwọn bá wọn play jingle Tinubu. Ní tó dẹ̀ wà nù rẹ̀ náà ni pé Tinubu for second term.
Ẹlẹ́ẹ̀kan sí Tinubu, lẹ́ẹ̀kan sí ẹlẹ́ẹ̀kejì.
Ní tí wọ́n fẹ́ mú wá, ìkókó tí ó sọ nìyẹn. So ẹni tó bá ti wá rí i pé, ah, èmi ò fẹ́ kí wọ́n mú polongo Tinubu wá fún yín o, iye tó fẹ́ gbé fún wa, ẹni tó bá kọ́dà bẹ́ẹ̀ tiẹ̀ gbé times two rẹ̀ fún wa, ẹni tó bá ti mọ̀ pé ẹ ká mọ̀ gbowó lọ́wọ́ wọn, torí ẹlòmíì wà tí wọ́n sọ pé, ah, bóun ṣe wá like QH tó ṣọwọ́ ayé kan play ìpolongo Tinubu, onítọ̀hún ti gbàgbé pé iṣẹ́ wa là ń ṣe o.
Fún wa. Ètò Bẹ́ẹ̀ ni, wọ́n gbé ọjà wa ni.
Pé wọ́n gbé ọjà wa ní o. Ló jẹ́ kí n sọ pé ẹlòmíì àkàbà bínú lódì, but ẹni tó wá ń bínú lódì yẹn, èmi ò tó fẹ́ blame onítọ̀hún. Káàkà kó pé wọ́n rí pé QH Radio ti gbogbo wa ni.
Gbogbo wa ni.
So tó bá ti wá rí pé ẹni tó bá ti mọ̀, à ń tú ọ̀rọ̀ yìí sí public, ẹni tó bá ti mọ̀ pé òun ò nífẹ̀ẹ́ sí kán mú ìpolongo Tinubu wá ká play rẹ̀ ń bí, ẹjọ́ kẹ́niyẹn ó jọ kó torí Ọlọ́run, kẹ́niyẹn ó pè wá o. Ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ sí ká play ìpolongo ẹ pé iṣẹ́ náà fẹ́ mú wá fún wa. Tí Iran bá ju bọ́ǹbù, àwọn Israeli náà máa ń ní kinní kan tó fi máa ń counter bọ́ǹbù yẹn padà, tẹ́ pé kí bọ́ǹbù wọn tó kanlẹ̀, àwọn náà àyè gbẹ̀rẹ̀ ẹ̀ ń di ọ̀rọ̀ yẹn, tẹ́ pé kí bọ́ǹbù wọn tó kanlẹ̀, àwọn náà máa ń send bóyá counter bọ́ǹbù ní tí ó pàdé ara wọn lórí òfurufú, tí ọkọ ibẹ̀ náà ni ó parẹ́ sí.
Ìránú àná tí wọ́n.
Ẹni tí ó bá rí pé òun ò nífẹ̀ẹ́ sí ká lo ìpolongo Tinubu, Kúńtọ̀ ń pè wá.
Ẹ pè wá. Ẹ má pè wá kẹ̀kẹ́ kí wa o.
Ìtẹ́dẹ̀ pè wá fún ni pé tẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́ sí i, ẹ ṣáà lè mú wa lọ́wọ́ dání pé ó dàbí ká máa gbá yẹn létí kẹ́ wá mú yẹn lọ́wọ́ dání. Ẹ lè sọ pé kán fẹ́ mú iṣẹ́ wá, kẹ́ ní ká má gbàṣẹ́ wọlé. Ẹni tó lòun ò fẹ́ iṣẹ́ yẹn, tó bá jẹ́ ẹni tó tó láti sọ pé owó tó fẹ́ san fún yín yẹn, ẹ jẹ́ kí mi gbé fún yín, mi ì fẹ́ gbọ́ ìpolongo Tinubu lórí rédíò yín.
Ló bá tán. Àníjà sí.
Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀, a máa respect opinion yín.
Àtọ́jú opinion tẹ́gbẹ́ wa ni, àìmí náà support opinion yìí.
Ah, èmi mo rò pé ó ní àlàyé tẹ́ ṣe.
Kò tiẹ̀ sẹ́yìn kankan tó ń fẹ́ ṣe torí pé iléeṣẹ́ ni bí.
Ṣé báyìí náà support tí mo sọ?
Kẹ́nìkan wá sọ wípé òun like oògùn ìbílẹ̀, òkúlẹ̀ tẹ gbé oyè tẹ̀ ń polówó wá síbí. Bó ṣe rí náà nìyẹn.
Ṣe pé ẹ bá rò pé ẹ má polówó oyè mọ́, èló ló yẹ sọ fún yín náà?
Iye Ẹ gbà.
Iye báyìí ni ẹ gbà. Èmi àti oyè ń jà, ìfẹ́ kẹ́ polówó ẹ̀ lọ́dọ̀ yín mọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ.
So láfi mọ̀ọ́mọ̀ sọ pé kẹ́nikẹ́ni mọ̀ọ́mọ̀ sọ pé àwọn QH náà ti ń play ìpolongo Tinubu, ìpolówó ni wọ́n fẹ́ mú wa, ṣùgbọ́n kò sí nǹkan tó bá dínú pé tá a bá rí fans tó jó lólùfẹ́ iléeṣẹ́ tó wá rò pé ibi tó ń nífẹ̀ẹ́ iléeṣẹ́ ìdè, òun ò jẹ́ fẹ́ gbọ́ polongo Tinubu, ẹ láǹfààní àti pè wá pé òkè o, ẹ mọ̀ gba iṣẹ́ yẹn o, owó tán fẹ́ gbé fún yín, ẹ gbà. Kódà bẹ́ẹ̀ tiẹ̀ sọ times two ẹ̀. Tá a bá ti gbà á, kàn sọ fáwọn tó fẹ́ múṣẹ́ wa, ẹ̀gbọ́n ẹni kí mo sọ fún yín pé màá fún yín lábọ̀. Àwọn fans wa báyìí báyìí, abẹ́ni báyìí báyìí báyìí, wọ́n ní ká máa lo ìpè. Ó máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó jẹ́ pé àwọn regulatory body fún àwọn radio stations, National Broadcasting Commission, NBC, wọ́n á máa ban nǹkan míì pé ẹ gbọ́dọ̀ lókìní lórí rédíò.
Nǹkan ẹ gbọ́dọ̀ lórí Bẹ́ẹ̀ni.
So tá a bá wá rí fans wa tó jẹ́ pé kò fẹ́ ká lo nǹkan kan bẹ́ẹ̀ yẹn tó jẹ mọ́ APC especially, torí APC ló sì wà, á dẹ̀ mọ́ bọ́pọ̀lọpọ̀ yẹn ṣe ń pariwo pé inú àwọn ò dùn pẹ̀lú APC.
Jọmọ APC.
So kọ́ wá tó nípa máa jù síta, àwọn kan á máa bínú pé Wọ́n á ti gbàgbé pé iṣẹ́ là ń ṣe o.
A ti gbàbọdè.
Ọkàn wọn ti máa kúrò níbi pé ebi ká play ìpolówó. Iṣẹ́ wa là ń ṣe. Tá a bá wá rẹ́ni tí ò fẹ́, ẹ lè pè wá gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ lé iṣẹ́ pókè o, tẹ́ ẹ bá fẹ́ gbọ́ nǹkan Tinubu o, Wọ́n ti pè pọ́n fẹ́ mú polówó wa o. Ẹni tí ò bá wá fẹ́ ká gbà á, tẹ́ bá ní kán mọ̀ jẹ oúnjẹ yìí, ẹ máa fi mí replace ẹ̀ fún wa ni o. Ẹni tó bá ti wá mọ̀ pé àwọn ò fẹ́ gbọ́ polongo Tinubu, àjẹpọ̀ onítọ̀hún máa owó tán fẹ́ san yẹn Kó ń tọ̀ ya ara gbé fún wa pé ẹ má wọrí, èrò náà fẹ́ gbé fún yín, iye báyìí ni ó yẹ gbà, mi fẹ́ gbọ́ ìpolongo Tinubu yẹn lọ́dọ̀ yìí.
Yóò san.
So ṣé ẹ support tí mo sọ tí ọ̀rọ̀ yẹn lọ bí mi ṣe sọ yẹn?
Ó lọ, Alhaji.
Mo ṣe bá láàyè tí yín tó máa yàtọ̀ nìyí.
Kò sí kan tó fẹ́ yàtọ̀ lọ, iṣẹ́ náà gbé wà. Àwọn ìyá iṣẹ́ ìdíṣẹ́ láti mọ nílọ̀lẹ̀.
Ẹ jẹ́ lọ kí matron wa, ẹ jẹ́ kí lọ́lí màmá, ká kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò wa. Èní lọ́jọ́ ìṣẹ́gun, ọjọ́ Tuesday. Kí ni Kí ni ṣayé bọ̀bọ̀ báyìí?
Ẹ jẹ́ á lọ. Ẹ jẹ́ á
Ṣe é fẹ́ mọ kéwì ni?
Ẹ máa ké lọ kí n máa tẹ̀lé yín o.
Ẹ jẹ́ akíkùn yín wá, ká kí jíńjà. Ẹ jẹ́ á lọ kí ìyá rere, ká lọ kí àrẹ̀mọ̀lẹ́kùn tiléeṣẹ́ QH Radio ní Ghana. Ìwà ni ẹ tẹ̀sẹ̀.
Ẹ jẹ́ á máa ké lọ bẹ́ẹ̀, ẹ má jà bàjẹ́.
Ẹ̀yin Ẹgbẹ́ ayé ẹ̀yin ò ṣe ti yí, ẹ kàn ń wo èmi lẹ̀ ń lò.
A ti bẹ̀rẹ̀ tó. Ẹ̀yin lẹ́ ń kéwì.
Ẹ̀yin náà ké.
Eléyìí máa kojú kó gbọdọ̀ máa kéwì pọ̀, ẹ̀ kì í ti ń tán.
Kẹ́ẹ̀tọ́ ketí kẹ́ẹ̀tọ́ ketí yìí, ẹ wò tó bá kírun tó bá kí tèmi, ìbẹ̀rẹ̀ àṣìṣàánì ni. Akíyẹ ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Akí matron wa.
Akí wọn.
Akí ginger. Akí queen, akí precious. Akí áńgẹ́lì QH Radio.
Bẹ́ẹ̀ ni.
Akí màmá olóyè rẹpẹtẹ. Akí ìyá rere. Akí ọba obìnrin arẹmọlẹ́kún of QH Radio, Lọ́lí Mama, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Mọ́mí wa, senior prophetess Mama J, akíyìnpẹ̀ káàbọ̀ sórí ètò mà.
Mama J.
Adẹ̀kí grandma wa láti Nàìjíríà.
Akí wọn.
Mrs Florence Oyèbánjọ, màmá ní Canaanland, ẹ káàbọ̀ sórí ètò.
Florence. Akí wọn.
Akí new grandma wa láti California, láti Florida. Yes, láti Florida. New grandma, ẹ káàbọ̀ sí orí ètò. Mrs Taiwo, ìyá lọ́jà wa láti Republic of Ireland.
Akí wọn.
Ẹ̀gbọ́n mi dáadáa, Mr Moses D1 láti France.
Akí wọn.
Akí Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, ẹ káàbọ̀. Ọmọ jagun ti wọlé láti Libya.
Akí wọn.
Bákan náà la kí ẹlẹ́gbọ̀n àgbà Mr Ayékòótọ́.
Akí wọn.
Tó ẹ wọ́n fi ìròyìn kan tó wa létí nípa Mr Seun. Ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ látọ̀dọ̀ wọn.
Mr. Seun.
Ẹ rí i pé wọ́n ti pè wọlé sórí ètò tipẹ́. Wọ́n ti ẹ ilé ayé òkè ń gbégbàgbé yẹn o. Ṣùgbọ́n torí pé wọ́n ti pè wọlé sórí ètò, òun ló fà á. Agége lọ̀gá wà mò ń sọ. Mr Seun, ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ lánàá, ẹlẹ́gbọ̀n àgbà náà fi tó mi létí. So mo wá ní tí n bá sọ lórí ètò tán, ó yẹ ká kàn sí wọn. Wọ́n ní àbúrò wọn kan ń bẹ̀, ó ṣaláìsí lánàá. Àbúrò wọn yẹn dẹ̀ rí, ọ̀dọ̀ tí wọn ló wà. Wọ́n wá ní wọn tí ìgbókù ẹ̀ kúrò níbi tó wà. Wọ́n kàn pè mí pé ayé kò tọ́ ló kàn pè mí pé Jagun, ìyẹn Mr Seun, Agége lọ̀gá wà. Wọ́n ní wọ́n wà dáhùn o, pé kò dẹ̀ wọ́n dẹ̀ broke o, pé kó dàgbà àbúrò wọn tó kú yẹn, ibẹ̀ náà náwó sí. Wọ́n ti wá ní láti gbé òkú ẹ̀ láti ibì kan àtàwọn nǹkan kan, pé wọ́n dẹ̀ broke o, pé so àwọn kan ní káwọn yan létí mi ni o. Mo lókè bí mo ṣe sọ briefly náà, possibly bóyá àkàlẹ́ ra àwọn tó kàn lè rò pé bóyá àwọn bàtà bá kan sáré ní. So àbúrò wọn yẹn ṣàkú lánàá, so inú ìbànújẹ́ ọkàn làwọn wà báyìí, kọ́lọ̀ kó bá wa tù wọ́n lọ́kàn.
Tó wọn nínú, bẹ́ẹ̀.
So fún ẹnikẹ́ni tó bá kàn ní interest láti jẹ́ pé ká fi nǹkan kan ràn wọ́n lọ́wọ́ ṣá, so ìyẹn wà bẹ́ẹ̀. Ká kàn sọ briefly bẹ́ẹ̀ yẹn fẹ́ tó bá ní interest, bóyá wọ́n fẹ́ gbé òkú kúrò, wọ́n fẹ́ gbé òkú lọ ibì kan kankan, wọ́n fẹ́ ṣe àwọn one or two things, wọ́n ná broke ni òkè jẹ́ ká gbó wọn tẹ́lẹ̀. So fún ẹnikẹ́ni tó lọ bá kàn fọ́ tọ́ lọ́kàn, condition tí Jagun of QH Radio wà nìyẹn. So táyé bá yọ, ẹni tó bá wish, ẹ̀yin ni kẹ́ ẹ pè mí, ìfẹ́ ká pẹ́ lórí ọ̀rọ̀ yẹn. So àdẹ̀mú pé Ọlọ́run á bọ̀ ẹnìkọ̀ọ̀kan wa láṣìírí.
Àmín, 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 àmín.
Tó akí ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé àtúnyẹ̀ṣe of QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
Akínpẹ̀lú, bẹ́ẹ̀ni.
Akí gbogbo ẹ̀yin ìyá wa lọ́tún, ẹ̀yin ìyá wa lósì. Akí Alájà Dáúdù, ìyá àdínní wa láti Amẹ́ríkà, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn.
Mrs Adébùkọ́lá láti Canada, akí pé káàbọ̀ sórí ètò. Akímọ́mí wa Mrs Mudashiru, ìyá pupa, A kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò.
A kí wọn, kí wọn.
Bákan náà, a dẹ̀ kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n sì máa wọlé sórí ètò, àmọ́ tí wọ́n bá ti ń wọlé náà láàmú fi tó yín létí, tá a sì mọ̀ ṣàlàyé fún yín pé wọ́n ti dé o, wọ́n ti dé o. Ẹ jẹ́ àkọ́kọ́ fẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ OEA káyé bọ̀bọ̀ tó kì í.
Ọ̀dà.
Torí mo rí pé ayé bọ̀bọ̀ àti OEA àmọ́ tí wọ́n ṣe fúnra wọn.
Wọn àti kí mi o.
Ẹ̀ wọ́n tiẹ̀ ní kí yín.
Ah, ọ̀dà.
Torí ìlẹ́sọ̀gùn Ìlẹ́sọ̀gùn wọn kí mi, wọn kí mi.
Ọkàn mi ti balẹ̀ báyìí.
Ah, ọ̀rọ̀ ayé bọ̀bọ̀ gan pẹ̀lú àwọn wọn kí mi, wọn kí mi yìí gan.
Bó ni yóò ti máa kí àwọn ará ilé tẹ̀ tí kọ́kọ́ kí àwọn mi.
Tó iléeṣẹ́ OEA ní kí n bá wọn kí ayé bọ̀bọ̀, wọ́n sì ní kí n bá wọn kí gbogbo àwọn oníbàárà wọn àtàwọn tó ṣẹ̀ fẹ́ ra àwọn ọjà wọn. Wọ́n ní kán lọ fọkànbalẹ̀ o, pé gbogbo tó bá dàbí àìsàn tàbí àrùn tó yọ wọ́n lẹ́nu, OEA ní kán fọkànbalẹ̀ pé kí wọ́n ṣáà pe àwọn ìṣòro tó bá dẹ̀ ń face kan sọ fáwọn wọn ló tán. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn polówó, kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí ọ̀rọ̀ wọn ṣe jẹ́ wọ́n lógún iléeṣẹ́ OEA nìyẹn. Ẹ jẹ́ sáré fún yín ní fóònù nọ́mbà aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA, kẹ́yìn náà kí ẹ láǹfààní láti pè wọ́n. Ẹ ṣàlàyé fún wọn nǹkan tí ó bá ń ṣe yín nínú àgọ́ ara ẹ, ojú ẹsẹ̀ náà dẹ̀ máa fún yín ní ìkan lára àwọn product wọn tẹ́ máa lò sí. +346038408500, +346038408500, +346038408500. Nọ́mbà tí ẹ lè fi bá wọn sọ̀rọ̀ nìyẹn. Ẹ ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ tá a mọ̀ rí sí náà gbẹ̀ bá di àbòsí ládé bá ń bẹ̀.
Alhaji.
Ẹ àbòsí nìyẹn, ìyẹn náà ń pè ní àbòsíán náà ń pè irú tẹ̀ ṣe ń sìn yẹn, àbòsíán ni ẹ ń pè yẹn. Mo fẹ́ kẹ́ kí àwọn ará ilé tẹ bá wa kí ẹ tán ká lọ lo ìpolongo ṣó wa.
A kí gbogbo ilé pátápátá pé Ṣó wa.
Bọ̀ mo fẹ́ kẹ́ kí àwọn ará ilé tán.
A kí gbogbo ilé, bó tẹ̀ jẹ́ pàlájì ti kí gbogbo wa.
Kẹ́ẹ̀sì kí èmi náà, ẹ kí Ẹ kí mi.
Àwa kí gbogbo ilé pé a kú ìṣẹ́gun ọjọ́ tòní.
Èmi nìyẹn.
A kí àwọn bàbá wa, àwọn màmá wa pátápátápátá.
Èmi nìyẹn. Èmi yìí mi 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 tí nìyẹn.
Gbogbo àwọn tó ń gbọ́ wa nílé lóko, lẹ́yìn òde, níbi iṣẹ́, nínú ìrìn àjò, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa.
Ìyẹn gbé mi nìyẹn. Èmi nìyẹn.
Ẹ tẹ́ mú wa lórí Facebook àti orí YouTube, a kí pé a kú ọjọ́ tòní o.
Èmi nìyẹn.
Àwa kí wa pé a kú iṣẹ́ o, a kú iṣẹ́.
Ẹ rántí fi àyè gbẹ̀ngbẹ̀ sí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ti sọ̀rọ̀ tán.
Àwa ń dúpẹ́ lọ́wọ́ wa pé a kú ìfẹ́ o tí a ní sí iléeṣẹ́ QH Radio. Ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò nípa náà fi àrè gbogbo wa. A kí wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí ètò yìí, ètò wa, ètò current affairs, lórúkọ Ọlọ́run ọba tí ó jẹ́ kójú tí wà rí ojú òní tí gbogbo wa a ti tún dé sẹ́nu iṣẹ́ wa náà nìyẹn. Àwa ń kí Alhaji Quadri Hamzat.
Èmi nìyẹn o. Ẹ sọ fún ìyá wa pé ṣó wa kán má jẹ́ kójú tì wá o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ fún wọn pé kán má jẹ́ kójú tì wá o.
Bí ọmọ yẹn sọ fún yà pé màmá mi, ẹ má jẹ́ kójú tì mí o.
Big project ni o, kán tètè kankan ní mo ní kán support wa o.
Wọ́n jẹ́ kójú Bẹ́ẹ̀ ni. Ètò yín, ètò wa, torí kò ti ètò ìdè tó gbogbo wa.
Ó ti dè tó gbogbo wa.
QH Radio 5 years anniversary àti Yorùbá International Award tó ń bọ̀ lọ́nà ní October 3.
Image International Award
Ó dọ́wọ́ Ọlọ́run, ó dọ́wọ́ matron wa, ó dọ́wọ́ ìyá wa pátápátá, ó dọ́wọ́ yìí bàbá wa o, ó dọ́wọ́ yìí gbogbo ẹni tí ẹ̀ ń pè wá pátápátá.
dọ́wọ́ yín.
Ojú òní tì yín, ẹ má jẹ́ kójú tì wá o. Àmì pé ìrànlọ́wọ́ wa ń bẹ lórúkọ Ọlọ́run, a sì mọ̀ pé Ọlọ́run kò ní jẹ́ kójú tì wá.
Àmín.
Látàrí gbogbo ẹni tí ẹ̀ ń gbọ́ wa àtẹ̀yìn tí ẹ̀ ń dúró tì wá Bẹ́ẹ̀.
Lórúkọ Ọlọ́run, lórúkọ Lọ́lí Màmá àti lórúkọ àwọn fans wa.
Ojú òní tì wá.
Àwa yóò gbójú wa sí Ebi tá a mọ̀ rí yín sínú.
So orí òkè wọn ni. Níbo ni Wa.
Ìgbà náà lẹ́wàá sọ̀rọ̀ òkè.
Ìrànlọ́wọ́ wa yóò ti ọ̀dọ̀ Ọlọ́run wa, ẹni tó dọ̀run wa yé. A tún ti dé o, bí ìbọ̀lá gbájú lórúkọ tèmi tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Tó ẹja lọ, ẹja mọ̀ nìṣó ń bẹ̀ ká gbọ́ ìpolongo yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Ó ti lọ ṣùgbọ́n tó ń tán mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá.
Ayé gbẹ̀ngbẹ̀.
Yẹ Alhaji.
Ṣé kí kákúkú ṣe abẹ́ tá a gbé wa?
Kábẹ́.
Ṣé ẹni abẹ́?
Ẹja abẹ mo fẹ́ mo fẹ́ ṣe yẹsẹ̀ mi tètè yí ni pé Alhaji a gbọ́dọ̀ ṣe yẹsẹ̀ nísìn.
ká jálulẹ̀ bí àpò ẹ̀wà. Kẹ ọ yẹ kẹ ẹ ní yes.
Rárá rárá.
Àbí kẹ ẹ ní yes kẹ?
Kò tọ́ sí mi lẹ́nu.
Ẹ lè ṣe yes kẹ.
Ilé ṣe.
Ebi yes kẹ lásán ni.
Ilé ṣe.
Ẹ wọ́n láwọn agbébọn, wọ́n ní wọ́n ya wọ bìkan táwọn èèyàn ti ń gbá bọ́ọ̀lù lórí fíìdì. Èmi ti rò pé bọ́n ṣe ya wọ orí fíìdì yẹn, mo ṣe bí nǹkan tí wọ́n máa sọ ni pé Wọ́n káti ẹ̀pẹ́ wo bọ́ọ̀lù kò bá dá agbébẹ̀ wo bọ́ọ̀lù.
wọ́n wá wo bọ́ọ̀lù.
Èmi rò pé wọ́n máa sọ pé wọ́n yìnbọn sókè pé bóyá wọ́n fẹ́ jalè ń bẹ̀ pé káwọn èèyàn lè họ. Ṣùgbọ́n wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ní bọ́n ṣe ya wọ orí pápá àṣírí tó ti ń gbá bọ́ọ̀lù, wọ́n ní ṣe ni èèyàn 29 ní àkọ́kọ́ yìnbọn pa. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó wá fara pa yánnayànna tí wọ́n pọ̀, ṣùgbọ́n àwọn 29 ò ní wọ́n kú. Ìgbà tí ìròyìn wá report kìíní yẹn, èmi ṣe bí nǹkan tí wọ́n máa sọ ni pé bóyá bíi Somalia tàbí Àbí Iran, àbí Iraki, àbí bíi Kenya kan tàbí Russia ni.
Iran. Tàbí Iraq, tàbí Russia,
Mo bá ní pé kí n kàdélẹ̀ ìsàlẹ̀ tí màá wò ni mo bá rí tí wọ́n ní àwọn agbébọn, wọ́n ní wọ́n tún pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́kún pẹ̀lú ìkọlù eléyìí tí wọ́n tún ti ṣọṣẹ́ ní ìlú méjì ní ìpínlẹ̀ Adamawa. Mo ní, ah, ṣé pé nù Nàìjíríà yìí náà tún ní ibi ẹ̀ ti ń gbá bọ́ọ̀lù? Wọ́n ní Adamawa ló ti ṣẹlẹ̀ o. Àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbá bọ́ọ̀lù lórí pápá ni wọ́n da ìbọn bò lọ́tẹ̀ yìí. Èèyàn 29, 29 ni wọ́n pa nínú wọn, ìyẹn ní ọjọ́ Sunday tó kọjá yìí ni o. Yàtọ̀ sí àwọn tí wọ́n yìnbọn pa yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ náà ló tún fi ara pa. Àwọn ìlú tí wọ́n dojú kọ lọ́tẹ̀ yìí ní Guyako àti Telabala níjọba ìbílẹ̀ Gombe, ìyẹn ní ibi tí wọ́n níṣẹ̀lẹ̀ yẹn tí ó ti wáyé ní Adamawa. Ìkọlù tó tó yìí òun ló ń wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí irú rẹ̀ ti wáyé tẹ́lẹ̀ ní agbègbè kan níjọba ìbílẹ̀ Hong ní Adamawa ìbákan náà, níbi tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti sọ iná sí àwọn ilé ìjọsìn kan, wọ́n ní wọ́n dáná sun àwọn ilé ìjọsìn bẹ́ẹ̀ ni. Tó ìkọlù yẹn, ìròyìn àwọn kan wá béèrè pé báwo ni ìkọlù tuntun yẹn ṣe wáyé ni wọ́n ìròyìn wá ní pé gẹ́gẹ́ bí àwọn ṣe gbọ́, bí àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn bí wọ́n ṣe ṣàlàyé, lásìkò tí eré bọ́ọ̀lù kan tí ó ń lọ lọ́wọ́, ẹ̀yìn náà wọ́n ti rí pé èrò ti pọ̀, wọ́n ń gbá bọ́ọ̀lù, wọ́n sì ń wo bọ́ọ̀lù. Wọ́n lásìkò tí eré bọ́ọ̀lù kan ń lọ lọ́wọ́ ní nǹkan bí aago 5 ìrọ̀lẹ́ ní ọjọ́ Sunday tó kọjá, ìyẹn ọjọ́ 26 oṣù kẹrin ọdún yìí. Wọ́n níbẹ̀ ni àwọn agbébọn náà bí wọ́n ṣe ṣàdédé tí wọ́n yadé lẹ́ẹ̀kan náà nìyẹn. Pápá ìṣeré ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ni wọ́n ti ń gbá bọ́ọ̀lù tí wọ́n ń sọ yẹn. Wọ́n ní kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ ìbọn lákọlákọ takotako Èyí ló mú àwọn èèyàn máa sá káàkiri láti dáàbò bo ẹ̀mí wọn lọ́wọ́ ikú gbígbóná. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, èèyàn 29 kú. Wọ́n ní àwọn tó sì farapa, wọ́n ní wọ́n pọ̀ gan débi wípé kò ṣeé fẹnu sọ. Ìyẹn dàbí abala kan nù kan tí ẹ máa fẹsẹ̀ kan yà sí.
Ọ̀dà.
Ẹ̀ẹ́kejì ń bẹ̀ gangan, níbi tá à ń lọ gangan, èyí tá a fẹ́ gbé yín dé gangan, òun lọ̀rọ̀ Fathia Balogun.
Ọ̀dà.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Àti Saheed Balogun àti àwọn ọmọ wọn. Ẹnìkan pè mí lánàá, wọ́n ní àwọn fẹ́ ká sọ̀rọ̀ yẹn lánàá, torí mo padà sọ fáwọn yẹn lánàá, mo ní ètò tá a fẹ́ ṣe, mo ní ìròyìn yẹn ò complete láàfin ní ṣètò yẹn lánàá. Mo nígbà tó bá délé ni a máa gbé wá. Wọ́n ní Fathia Balogun launch fíìmù ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bá a dẹ̀ ṣe gbọ́, wọ́n ní ọmọ rẹ̀ kan bẹ tó ń jẹ́ Khalid. Khalid Balógun, wọ́n lòun ní ó fẹ́ dàbí planner fún event yẹn. Àwọn èèyàn wá rí pé Saheed Balógun àti Fathia Balógun, wọ́n rí pé wọ́n dé, wọ́n jọ wọ aṣọ kankan náà.
Aṣọ kan náà, bẹ́ẹ̀ ni.
Khalid ọmọ wọn náà, ó bá wọn wọ nǹkan kan náà.
Kan náà.
Làwọn èèyàn wá ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ọlọ́mọ̀gà o, ládùúrú bí ìjà Fathia Balógun àti Saheed Balógun ṣe tó, ìṣe náà tún máa ń tẹ̀léra wọn káàkiri bí ìbejì. Bẹ́ẹ̀ rí wọn lágbo eré fíìmù, ẹ bá wọn pàdé ní òde míì. Wọ́n lélẹ́yìí tí wọ́n tiẹ̀ tó wá ṣe yìí, tí Fathia Balógun fẹ́ bọ́ọ̀lẹ̀ nu mọ́tò, Saheed ló bá ṣílẹ̀kùn tó ń tẹ̀lé gùlọ́gùlọ́ àti bó ṣe ṣe fúngbà tí yẹ ẹ̀ kú. Wọ́n lọ rí i pé ìfẹ́ ń bẹ láàrin wọn. Wọ́n wá rí i pé bí wọ́n ṣe ń rìn, àtọmọ wọn ni, ṣùgbọ́n wọ́n ní wọ́n sọkọ àtìyàwó ara wọn mọ́. Àwọn èèyàn wá ń béèrè pé ṣé Fathia Balógun, ṣé a fẹ́ ní kò ní ẹni tó ń fẹ́ láti gbà yẹn, àbí Saheed Balógun la fẹ́ ní kò lẹ́ni tó ń fẹ́? Ìyẹn fa nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n padà fi ọ̀rọ̀ wá Fathia lẹ́nu wò. Ayé gbẹ̀ngbẹ̀, wọ́n béèrè lọ́wọ́ Fathia, wọ́n ní èyí tẹ̀yìn àti ọkọ yín ṣe yìí, ó ní kì í sọkọ òun, pé ọ̀rẹ́ làwọn. Saheed Balógun lọ̀rẹ́ yín, ọlọ́rẹ́ làwọn. Ó ní so ayẹ wa ní pé tó bá jẹ́ pọ̀ ọ̀rẹ́ yín ni, tó bá wá ní kẹ́ ẹ má màrí mọ̀ nǹkan.
Kí wọ́n lè fẹ́ ṣe.
Ó ní kò lè sọ bẹ́ẹ̀. Wọ́n ní torí tí wọ́n bá sì rí ẹni tó nífẹ̀ẹ́ àwọn, àwọn ò má rí.
Màrí.
Àwọn yẹn dẹ̀ ti rí Fathia pẹ̀lú ẹnìkan rí. Wọ́n wá ní but ẹnìkan ń bẹ tá a ti rí pẹ̀lú yín ní Fathia Balógun wá pè é ní àmẹ̀bọ̀. Ọ wá ní ká pé nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn.
Mo júbà àwọn obìnrin o.
Ẹ jùrù fún wọn.
Mo jùrù fáwọn obìnrin, alájẹ.
Tó ọ wá ní kápẹ́ yẹn lẹ fẹ́ gbọ́, òun lẹni tó ń fẹ́. Ibi táwa lọ ń bẹ̀ yẹn ni pé tí Fathia Balógun bá fẹ́ ṣènáwó, àwọn ọmọ ẹ̀ máa make sure pé bàbá àwọn wá, òun ló ń jókòó tì í pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú ìyá wọn, pẹ̀lú Saheed Balógun, gbogbo wọn lójú kan. Ó tún di bí launching film, Saheed Balógun ló tún jókòó tì í àtàwọn ọmọ wọn náà tó jọ wà. Fathia Balógun dẹ̀ lẹ́ni tó ń fẹ́. Ipò wo tàbí nǹkan wo la lè sọ pé irú ẹni yẹn á máa rò? Báwo ló ṣe máa convenient fún kó wà lójú agbo yẹn, kó wá jẹ́ pé ọkọ ẹ̀ tó ń fẹ́ tẹ́lẹ̀ ni wọ́n jọ ń ṣe ojúṣe as ọkọ àtìyàwó tí gbogbo ayé ń rí? Lẹ́nìkan wá ṣàlàyé pé ọ̀rọ̀ single mothers, ó máa delicate díẹ̀ o, pé because kò ń ṣe gbogbo ọkùnrin ní ọ̀rọ̀ single mother máa ń favour. Àti rí kan náà níjọ́ kan tí arákùnrin kan pè lórí fóònù, ó dẹ̀ ń record conversation yẹn. Ó pè ìyàwó ẹ̀, wọ́n ní ìyàwó ẹ̀ yẹn wá gbé ọmọ ìkókó kan fẹ́, bóyá ọmọ yẹn wà bí ọmọ ọdún 4 nígbà tó wá gbé fẹ́. Ìgbà tọmọ yẹn tó lọ léèwé, ọkùnrin yẹn ló rán ó jáde tán, òun ló rán. After 17 years, ọmọ wa fẹ́ ṣe graduation, ọmọ yẹn ti pé bíi 21 gbà yẹn. Man tó wá tọ́, tó jẹ́ step father tó tọ́, ìyẹn wá pé ìyẹ́ ẹ̀ pé òun ti wà lójú ọ̀nà, òun bọ̀ bí graduation yẹn o. Nìyẹn wá fún lésì pé àkóyá padà kó mọ̀ wá mọ́ o, ìpè torí bàbá ọmọ yẹn gangan ó ti wà lójú agbo graduation yẹn already.
Yéé!
Máa yẹn kọ́kọ́ tẹ bírèkì mọ́tò, ó ní after 17 years.
Èmi Gẹ́sí mi wá mọ́tò, mo pariwo yéé.
Máa yẹn wá ń tẹnumọ́ kínní kan, ó ṣà ń tẹnumọ́ after 17 years, after 17 years. DJ, ah, DJ Babjé, ah, àyè gbẹ̀gbẹ̀ mo fẹ́ pè lédè kan. Máa yẹn ní 17 years, 17 years. Ayé gbẹ̀gbẹ̀ wọn jẹ́ kí máa yẹn ó wá o, kò tí ì dọ́jọ́ wedding o, graduation lásán nìyẹn o. Ọ̀rọ̀ yẹn làwọn yẹn fún wa compare ti Fathia Balogun. Wọ́n wá ní tí Fathia bá fẹ́ ṣe anything tó jẹ mọ́ nǹkan rí, Ọmọ ẹ̀ máa mí ṣòkè bàbá àwọn ló wà ń bẹ́ àtìyá wọn àtàwọn náà. Ọkùnrin tó ń fẹ́ wá wà lójú agbo as normal person. Wọ́n ní báwo la ṣe rò pé ó máa feel, báwo la ṣe rò pé ìgbẹ̀yìn irú èèyàn bẹ́yẹn àti Fathia Balógun máa rí, torí pé Saheed Balógun tó jẹ́ bàbá àwọn ọmọ ẹ̀, òun ló máa ń sojú ẹ̀ pẹ̀lú àǹkó dẹ̀ ní àǹkó aṣọ ni wọ́n á jọ kó sí. Mo lókè kápẹ́ntẹ́ fi àṣẹ náà nìyẹn, a máa gbé wá sórí ètò, a dẹ̀ sọ̀rọ̀ pa ẹ̀ tó ayé gbẹ̀gbẹ̀ ọ̀rọ̀ rẹ o.
Ẹ ṣe Aláàjì, ọ̀rọ̀ tí a gbé wá ó jẹ́ kí n rántí orin King Sunny Adé. Orin yẹn ti pẹ́. Ó ní ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Olúwa ló lè tó. Bẹ́ẹ̀ ni Aláàjì, àwa ń sọ tiwa, ṣùgbọ́n ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ojú Olúwa nìkan ló lè tó. Aláàjì, ṣe rí ọ̀rọ̀ tá a gbé wá yìí, ká kọ́kọ́ gbóṣùbà fún Saheed Balogun àti Fathia Balogun.
Ẹ tún fẹ́ gbóṣùbà fún wọn.
Wípé wọn ò kóra wọn jáde bí ọmọ ọjọ́ 8 sórí social media.
Ìyẹn ò tiẹ̀ ẹ jẹ́ mọ̀ kò ṣẹlẹ̀ rí.
Ó ní àṣẹ ní ká gbóṣùbà fún wọn.
Ẹ̀ẹ̀kan tírú ẹ̀ ṣẹlẹ̀, social media kọ́, Òṣùpá ló sì kọrin kí wọn, kì í ṣe pé wọ́n ń búra wọn. Òṣùpá ló kàn try láti advice wọn pé Fathia, bóyá ẹ mọ́jà wọn, ìràwọ̀ ló bá ṣe tí ò da, a sì máa dòṣùpá, bẹ́ẹ̀ kan bá ṣe tí ò da, a sì máa ìsìnlẹ̀tò lórí ẹ̀ máa kọrin lọ yìí.
Agbóṣùbà fáwọn méjèèjì.
Pé wọ́n jẹ́ kírù nǹkan yẹn ó dé social media, kónkálukú wa máa rojọ́ bíi dẹ̀dẹ̀rìn.
Àwa ẹ̀mú wa kí Fathia Balogun náà pé wọ́n kú obìnrin, wọn fìjọ́ kan gbé ọ̀rọ̀ ọmọ wọn àbí ọ̀rọ̀ bàbá ọmọ wọn wá sórí social media rí. Bákan náà Saheed Balogun kò wọn gbé ọ̀rọ̀ ara wọn àbí ọ̀rọ̀ Fathia Balogun àtàwọn wá sórí social media rí. Àkọ́kọ́ gbàgbẹ́ yẹn, mo gbóṣùbà fún wọn. Ẹlẹ́ẹ̀kejì, Aláàjì, ká dúpẹ́ lọ́wọ́ Fathia Balogun torí pé ó jẹ́ obìnrin tí tọmọtán tí wọ́n ń ṣe ni. Gbogbo tí Fathia Balogun dẹ̀ ń ṣe, Aláàjì, ó fi ń ra iyì fáwọn ọmọ ẹ̀ ní o. Wọ́n fi ń ra iyì fáwọn ọmọ wọn ní o. Iyì tẹ́lẹ̀ fi ń rà ní wípé Aláàjì, ìgbà tí Fathia Balogun ṣòkú ìyá ẹ̀, Saheed Balogun wà ń bẹ̀. Kó tẹ̀lé gbọ́dọ̀ rò pé òkú ìyá gan, ìgbà tó mọ graduate ní ṣé London ní àbí university, àwọn méjèèjì náà jọ wà ń bẹ̀. Nígbà tó ṣòkú ìyá Fathia ẹ̀ tó ṣòkú ìyá àǹtí Fathia, Saheed Balogun wà ń bẹ̀. Wọ́n tún wá ṣe movie premiere, gbogbo ọjọ́ wà ń kó. Alhaji ní alákọ̀ọ́kọ́ gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, àǹtí Fathia Balogun fi ń ra iyì fáwọn ọmọ ẹ̀ ní. Nítorí pé onìkan lè dá dúró kó ṣe nǹkan ọ̀hún, Alhaji, ṣùgbọ́n àwọn ọmọ tó ti ń dàgbà, àwọn ọ̀rẹ́ wọn á fi tọ́ka sí wọn, torí pé bàbá àti ìyá popular people ni wọ́n láwùjọ àti nínú èrò orí ìtàgé. So àwọn ọ̀rẹ́ àwọn ọmọ wọn, wọ́n á fi tọ́ka sí wọn pé ṣebí ìgbà tí mọ́mí ẹ ṣe òkú ìyá wọn tí gbọ́ wà ń bẹ̀, ṣebí dáàdi yóò sì ń bẹ̀, ṣebí ńgbà tí báyìí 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 ṣẹlẹ̀, ṣebí dáàdi yóò sì ń bẹ̀, ṣebí ńgbà tí mọ́mí ẹ premiere movie, dáàdi yóò sì ń bẹ̀. Alhaji, ibi táwọn ọ̀rẹ́ bá ti ń sọ ìbànújẹ́ ọkàn la máa jẹ́ sáwọn ọmọ. Ṣùgbọ́n gbogbo nǹkan tí Fathia Balogun bá ń ṣe, Saheed Balogun wà ń bẹ̀. Ìwúrí ni fáwọn ọmọ níta, kò sẹ́ni tí ó tọ́ka àbùkù sí wọn. Gbogbo tá a dẹ̀ ń rí ìyá Alhaji ipe gbogbo tí Fathia Balogun máa ń ṣe, Saheed Balogun wà ń bẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ tí wọ́n yàn, tí wọ́n yanjú, tí wọ́n bí, torí tá a bá fi dá tóbìnrin, obìnrin tó wà tọkọ tó ti jọ bíbọ rí, tí ìjà díẹ̀ ráńpẹ́ wà láàrin wọn, wọ́n lè mọ bára wọn sọ̀rọ̀ padà. Ọmọ ló máa ń to àárín òbí padà.
Ọmọ ni.
La ṣe máa ń gbàdúrà pé kọ́ ló wọn fún wa lọ́mọ tó yàn tó yanjú. Alájí, táwọn ọmọ bá yàn tí wọ́n yanjú, àwọn ọmọ ni wọ́n máa control àwọn òbí wọn padà pé ìjà tẹ́ ìjà yìí tara ilẹ̀ ìjà ó tó o.
Tara tiyín lẹ jà yẹn.
Ìjà ó tó, èyí tẹ́ ẹ ṣe tẹ́ ẹ lójú tí wà ó tó o.
Ẹ wá n táwa wá fẹ́ rè.
Níta fẹ́rẹ̀ ijó ẹ̀kọ́ nǹkan yẹn wá báyìí, ẹ jọ jókòó pọ̀ ni. Àwọn méjèèjì ò ní kọ́, torí àdúrà táwọn méjèèjì náà ń gbà ní pé káwọn rí ọjọ́ ẹ̀yẹ àwọn ọmọ àwọn. Àdúrà táwọn méjèèjì ń gbà ní pé káwọn rí ọjọ́ ẹ̀yẹ àwọn ọmọ àwọn. Ṣé gbà táwọn bá wá rí, ṣé ó kálukú wà jókòó lọ́tọ̀ọ̀tọ̀ ni? Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ló jẹ́ fún àwọn ọkùnrin àtobìnrin tán ti separate, pàápàá jùlọ àwọn ọkùnrin.
Ah, ẹ wá o, àárín yẹn mo rí pé ẹ pariwo kè.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ò sí tó fi jẹ́?
Pàápàá jùlọ àwọn ọkùnrin, Aláàjì.
Torí mo rí pé ẹ pariwo láàrin yẹn, kí ló dé tẹ́ fi jẹ́ pé wàá hàmà tọkùnrin ju?
Nínú interview tí wọ́n ṣe fún àǹtí Fathia Balogun, wọ́n sọ tó fi yọ ẹ pé àwọn táwọn ará ẹni tí ó fi àwọn lè rí màrí. Ẹni wá bí wọ́n pé ṣẹ́tì ẹlẹ́ni tá ń fẹ́ wọ́n lámẹ̀bọ, ṣùgbọ́n wọ́n padà sọ pé àwọn ẹlẹ́ni táwọn ń fẹ́.
Bẹ́ẹ̀ni, bá ṣe sọ nìyẹn.
Ṣẹ́rẹ́ tí wọ́n fẹ́ yàn, Aláàjì, inú ẹkún, inú ìbànújẹ́ ló wà o, báyìí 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 báyìí.
Kí ló ṣe yìí mò ń tọ̀rọ̀ ni?
Ẹ̀mí mú ìmú tọ̀hún, ṣùgbọ́n inú ẹkún, inú ìbànújẹ́ ló wà. Torí Aláàjì, kò sẹ́ àǹtí Fathia ò lè sọ wípé ẹ táwọn ń fẹ́ yàn abẹ́ táwọn ti ń fẹ́ látijọ́ ẹ̀ kò nípa kankan nínú àwọn ọmọ wọn rí.
Ah, ẹni tó bá wà responsible náà á fẹ́ nípa.
Ṣùgbọ́n tó bá ti wá di ọjọ́ kẹyìn, àwọn ọmọ bàbá wọn ni ó jókòó, kì í ṣe táwọn fẹ́ ló máa jókòó.
Ah, bó ṣe wà nìyẹn.
Kí wàá ní ìpín tàwọn ọmọ ẹ? Kí ni ìpín ọkùnrin tó ń fẹ́?
Onítọ̀hún.
Torí pé àwọn olórin kálí kan máa ń kọ́ ní Nàìjíríà pé ìpín tèmi dára jù, ìpín tiwọn òdo ni o.
Níta ń gbéyẹ̀wò, ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé sórí ìlà, ni pé Fathia Balógun àti Saheed Balógun, ní gbogbo ìgbà tí wọ́n bá ní nǹkan ayọ̀ àbí nǹkan rí láti ṣe, àwọn méjèèjì náà jọ máa ń jókòó papọ̀ o, àtàwọn ọmọ wọn, wọn ó sì jọ wo àǹkó ni. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí Fathia Balógun ṣe láìpẹ́ yìí, ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun lẹ́ni tó ń fẹ́, ṣùgbọ́n onítọ̀hún kọ̀rọ̀ ló máa ń wà, kò kí ń lè yọjú sí gbangba.
Gbèyọ torí pé nǹkan ló lọ́mọ.
Ah, torí pé nǹkan ló lọ́mọ.
Nǹkan ló lọ́mọ, bàbá ọlọ́mọ ló wá jókòó.
Ah, ayé gbẹ̀ngbẹ̀, ṣé ẹ ní fún bàbá Àkọ̀yà níṣẹ́jú kan báyìí?
Ọ̀yà.
Ṣé ẹ fún wọn?
Mo fún wọn.
Bàbá Àkọ̀yà, ẹ má gbàgbé o, gbogbo àwọn èèyàn míì, àwọn new set of people tó ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ yín. Àdúrà tá a máa ṣe fún yín ni pé Ọlọ́run á túbọ̀ máa sọ agbára dọ̀tun.
Mo dúpẹ́ o.
Gbogbo ẹ̀yin tí ó bá wá jẹ́ pé ẹ nílò àwọn nǹkan tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìlànà ìbílẹ̀ ló jẹ mọ́kàn fi bá yín yanjú ẹ̀, ẹ pé bàbá Àkọ̀yà. Ṣé gbogbo àwọn tí ó ti lọ káàkiri lọ káàkiri tẹ́lẹ̀ tí wọ́n sọ pé nǹkan táwọn ń ṣe tí wọ́n ní kò ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ti padà sọ́dọ̀ bàbá Àkọ̀yà, wọ́n dẹ̀ ti bá wọn ṣàtúnṣe gbogbo nǹkan tó ń dùn wọ́n. So ẹ̀yin náà pé bàbá Àkọ̀yà, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa láàrin ìṣẹ́jú kan, à ń bọ̀.
Ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé mi tẹ́ ti ń gbọ́ mi o. Gẹ́gẹ́ bí àṣà mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ ti fi wò mí ò ní fọ́. Orúkọ mi ò yí padà, Bàbá Akọ̀yà tí wọ́n ń pè mí náà ni mo sì jẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ má fi ìka tó bá dùn yín, ẹ má fi pamọ́ sábẹ́ aṣọ. Gbogbo ìṣòro kíṣòro tí ẹ bá ní, ẹ pè mí sórí aago. Mo sì ń dáhùn yẹn lóhùn náà pé jẹ́ àwọn kọ̀ọ̀kan tó ti dán mi wò, wọ́n mọ̀ pé rere ni wọ́n bá ń bẹ̀. Ẹ má ronú pé àwọn kan gbowó kan, àwọn kan gbowó kan. Tẹ bá rò yẹn, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Oògùn sì gùn. Àwọn kan bí wà jẹ́ pé àbíkú sológun lè ni o. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, èyí tá a bá ti ní ṣe, a lè ṣe, àjọpá lè ṣe. Èyí tá a bá lè ṣe, àjọpá lè ṣe. Tá a bá ti sọ pé a ṣe, a ṣe náà ni. Mo sì fẹ́ fi àsìkò gba àwọn ọmọkùnrin wa ní ìyànjú. Púpọ̀ ní àwọn ọmọkùnrin wa ní ò lè ṣe dáadáa bí tẹ́lẹ̀ lọ́yàwó wọ́ o. Ojú ń tì wọ́n, ẹ má tìjú o, ẹ má tìjú o, díẹ̀ díẹ̀ ni o. Tí nǹkan abẹ́ bá ti kú, ẹ ti kú nìyẹn. Ẹ pè mí sórí aago, mo ní oògùn ẹ̀ lọ́wọ́ tó dájú. Gbogbo ìṣòro kí ìṣòro tẹ̀ bá máa fojú, ẹ pè mí, ń dá yín lóhùn. Aago mi ò yí padà: +2348021032980. Lẹ́ẹ̀kan sí, +2348021032980. Tẹ́ bá ti pè mí, tí bá ti gbé, Ẹ fi àtẹ̀ránṣẹ́ sí orí WhatsApp, wọ́n sì dá inú ìgbà tí yá. Ẹ kú kalẹ̀.
Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, bá wa ká.
Àyè gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mo dì mú kàn inú ọ̀rọ̀ tẹ́ bá bọ̀, ẹ nítorí pò nǹkan ló lọ mọ́.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, mo dáhùn.
Ẹ má bínú.
Ẹ má ní tẹ́ ẹ dìmú náà ń tẹ́ ẹ sọ.
Ẹ bèbí ti sọ̀rọ̀ tán.
Èmi lèmi sí dáhùn.
Èmi wà ń tẹ̀lé yín inú nǹkan tẹ́ yín ń sọ. Bẹ́ẹ̀ sì ṣe ń sọ bẹ́ẹ̀ mò ń gbá mú báyìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe ń sọ mò ń dì mú.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé nǹkan tó fi jẹ́ pé onítọ̀hún, ẹni pé àfojúkun onítọ̀hún rí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní kó lọ́ọ́ mọ́ fi wá pamọ́ jọ nǹkan
A lè fojú kan. Èpè kó aláàjì tó bá tún fẹ́ ṣe nǹkan míì, àárí sáìdì Balógun àti Fathia àtàwọn ọmọ rẹ̀ pẹ̀lú àǹkó àfúlẹ̀ àbúrò àti bá fẹ́ fojú kan.
Now, ẹ wá sọ kankan lọ nípa irú ọkùnrin bẹ́ẹ̀.
Ẹ ṣe aláàjì. Aláàjì, wọn máa ń sọ wípé single mother kì í obìnrin tó àti bímọ rí kì í ṣàrùn.
Alájàbùnmi àtìyá àwọn boys, akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Mr Seun látàgègè, ẹkú ọ̀rọ̀ èèyàn o.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn o.
Ọlọ́run àforíjì wọn.
Àmín. Lóòótọ́ lóòótọ́ ló máa ń sọ la máa ń gbọ́ pé single mother ìṣàrùn, pé ẹ tó bá ti bímọ rí.
Adẹ̀kí Mr Azeez Ọláwálé láti Bẹ́ẹ̀ kì í sì ṣe àrùn.
bọ̀ wọn àìpé Kì í ṣe àrùn, bẹ́ẹ̀ ni kì í ṣe àrùn, ṣùgbọ́n aláàjì, níbi tí ilé ayé dé lónìí, ọkùnrin tó bá ti fẹ́ single mother, ó pọ́n mi dé ọjọ́ ẹkún ni o.
Ah. Ọjọ́ ẹkún kẹ̀.
Ọjọ́ kan kó prepare ọjọ́ kan lẹ́ pé òun tó òun á sunkún ni o.
Ah. Ìyẹn ni pé nínú apá kan nínú gbáàyà ẹ̀, kó yá kúkú fi ààyè disappointment sílẹ̀.
Disappointment ń wá already, bọ̀ ọjọ́ final day disappointment ayé ohun tó ń wà rí. Torí a lè rí bí àwọn ọmọ Fathia Balogun bá ṣe ń wà pẹ̀lú ìyá wọn ní gbogbo ìgbà, kò sí bá ṣe lè mọ ọkùnrin mọ́ màmá wọn, wọ́n mọ bàbá wọn, wọ́n sì mọ irú àpọ́nlé tán fún bàbá wọn. Báwo ni ìdùnnú ṣe máa wà lára ọkùnrin tó bá wà pẹ̀lú Fathia àgbà yẹn? Torí pé àwọn ọmọ wọn dá ìyá wọn, wọ́n dá bàbá wọn mọ̀.
Ah. Kò ń dẹ̀ ṣe gbogbo ọmọ ló mọ like step father.
Bẹ́ẹ̀ ni.
Ah, bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí ọ lọ fà o bí àṣà àwọn tọ́ọ̀gì.
Alhaji, èyí tí yóò dáa jù ń bẹ́ẹ̀ náà ni pé kí ọkùnrin ẹ tó bá ti jẹ́ step mother, ẹ mọ́ kámọ́ wulẹ̀ fẹ́.
Ah, ṣé kò àní dàbí àgbà tẹ̀ ń ba ọjà àwọn single mother jẹ́?
Mi ń bọ́jà wọn jẹ́, torí pé single mother inú Ẹ wọ́n lè befriend wọn kàn mọ́ tọ́jú ara, ṣùgbọ́n mọ̀ pé àwọn ò fẹ́ra wọn, torí tó bá fẹ́ra wọn, single mother inú ẹ̀ ó padà dùn lọ́jọ́ iwájú.
Ṣùgbọ́n wọ́n lè bí friend wọn.
Ẹ ọkọ tó fẹ́, inú tiẹ̀ ó bàjẹ́ lọ́jọ́ iwájú.
Ah.
Èyí tí ó padà ṣẹlẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn lọ fà.
Torí pé single mother, ọmọ tiẹ̀ bàbá wọn lè mọ yọjú tọmọ fi dàgbà o.
Ó dà mọ́. Ebe rí ìtàn oní 17 years.
Oní 17 years tẹ́ sọ, ṣùgbọ́n nígbà tọmọ bá ti dàgbà, bàbá tí bàbá bá yọjú, kò sí bí a ṣe lè yarí tó bá padà dọ́dọ̀ ẹbí, wọ́n sọ pé wọ́n Lókùrè, wọ́n lo owó ọmọ ti dà yín pọ̀.
Òkè òkú lókùrè. Ah.
Tọ́mọ́lówó ọmọ dà wọ́n pọ̀, ọkọ tó wá fẹ́ tó wá ń bá ń tọ́jú ọmọ lọ́sàn-án lóru ńgbà yẹn kọ́.
Ajẹ́pẹ́ yín obìnrin, ẹ wò mí, ẹ má fọkọ yín lẹ̀ o, ẹ yá kúkú máa dojú alẹ́ pẹ̀lú àwọn ọkọ yín ni o.
Owó kí ló dà wọ́n pọ̀? Wọ́n á fi wọ́n lẹ̀.
Bó o la ṣe fẹ́ ṣe?
Wọ́n fi wọ́n lé, Aláàjì.
Kí la fẹ́ ṣe báyìí?
Ní tá a ṣe náà ni pé kí àwọn ọkùnrin mọ nǹkan ṣe.
Kọkùnrin mọ tán ṣe.
Torí àlè sọ pé kọkùnrin máa fẹ̀sìn wọn dá, ẹlòmíì ò sọ pé choice òun ni káwọn tí wọ́n ń ṣe.
Ok, mo inú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, mo ti di nǹkan méjì mọ̀wọ́. N tẹ́ ẹ sọ ni pé ọkùnrin tó fẹ́ single mother,
Bẹ́ẹ̀ni.
ìbànújẹ́ kan dúró de lọ́jọ́ iwájú.
Ó ń dúró de wájú.
Ìyá tó dẹ̀ ní àwọn ọmọ.
Ìdùnnú ń dúró de wájú.
Ìyá òun ló ní bàbá àwọn ọmọ tó ti lọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Òun ló ní ẹ tó ń fẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Òun ló tún ní àwọn ọmọ. So òun ní nǹkan mẹ́ta láti gain.
Nǹkan mẹ́ta láti gain.
Ṣùgbọ́n ẹ tó fẹ́ single mother, ẹ̀rín èní, ẹkún ọjọ́ ọ̀la.
Kò ní Àwọn ọmọ obìnrin tó fẹ́ yẹn tá ń pè ní daddy daddy lónìí, ọjọ́ ẹ̀yẹ àwọn ọmọ yẹn wà ní pè ní daddy ẹ̀ wá jókòó.
Ẹni ṣùgbọ́n tó bá ti wá jẹ́ pé ó lọ́kàn láti fẹ́ obìnrin bẹ́ẹ̀, kó ti divide heart ẹ̀ sí méjì, Kó prepare fún ìbànújẹ́ ọjọ́ ọ̀la.
Kó ti pín. Ìbànújẹ́ ọjọ́ ọ̀la.
Ok, èmi tó lè bá ẹni ẹ fi kan kún, bóyá kápẹ́ tó lè fẹ́ yàwó bíi mẹ́ta mẹ́rin. Ìyá ọmọ pé obìnrin yẹn nìkan kọ́ ló máa gbọ́kànlé. So tí ìbànújẹ́ rẹ̀ bá tiẹ̀ dé, yóò lè rí apá ibi tí yóò Tí ó wà fẹ́yìntì, àmọ́ kọ́ má jẹ́ gbogbo wọn jẹ́ single mother nígbà tí pé sáyé single mother lọ wà ní.
dojú kọ. Àlẹ́ ní kọkùnrin máa fẹ́ single mother.
Lẹ́fi ní ṣùgbọ́n inú ọkàn ẹ̀.
Àwọn single mother mi náà wà tó jẹ́ pé ìwà tó kọ́ wù ni wọ́n fi jọ separate.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ju bẹ́ẹ̀ náà lọ mọ́ ọmọ mọ bàbá rẹ̀.
Ṣé rí Ètò wa máa ń fọ́nì ni pé àwọn single mother kan dẹ̀ wà, ṣùgbọ́n irú wọn ò pọ̀, ó lè má ju 2 over 100 lọ, tó jẹ́ pé lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wọn ní gba bàbá ọmọ tó ti lọ yẹ ti pẹ́ láàyè kò pa, ṣùgbọ́n ó ti change kínní yẹn.
Ah, social media ti jẹ́ parí nǹkan Aláàjì, wọ́n gbà láàyè.
Ẹ wò ó, mo rí pé ní 100 alimọ́ọ̀dù ju bíi méjì lọ.
Torí ẹ̀ mo sọ níbẹ̀rẹ̀ wípé ǹjẹ́ àwọn bóyá àwọn ọmọ Fathia Balógun ló ń tó ọ̀nà àárín bàbá àti ìyá wọn bó ṣe jọ ń tó pọ̀ kíyàwó lóyún rárá o, bàbá yóò lè jókòó sí mi o.
Àwọn náà tiẹ̀ ní. Àwọn ní. Àwọn máa ní dẹ̀ mọ́mì pátí ò ṣe nìyẹn dẹ̀.
Wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹ má jẹ́ ká fi bú wa wípé ń gbé ẹ̀yẹ wa, ebi bàbá yóò sì ń bẹ̀. Aláàjì, gbogbo tó ń ṣẹlẹ̀ tí a fi ṣètò lónìí, ó ṣẹlẹ̀ sáwa náà.
Ẹ̀dẹ̀ ń pè celebrity lẹ́yìn àti daddy.
Ó ṣẹlẹ̀ sáwa náà nígbà tí ìyá fẹ́ ṣe ọjọ́ ìbí tí ẹni bàbá yóò ní wa ní wọ́n wà ń bẹ́ o, tó àwa náà fi padà bù. Nígbà táyé àbúrò fẹ́ ṣe wedding, ìyá ní ilé tàwọn náà ti ṣe o, àwọn làwọn tọ́jú èyí obìnrin, ẹ̀yin kọ́ ni ẹ̀yin lẹ tọ́jú, orúkọ yín kọ́ ló ń jẹ́.
Ah, màmá máa wá rí pé
Ẹ̀yin gan tẹ́lẹ̀ tọ́jú ọmọ, sórúkọ bàbá yín lẹ̀ ń jẹ́?
Ah.
Orúkọ kọ́ lẹ̀ sì ń jẹ́ ibẹ̀ náà láti lọ ṣe.
Apá màmá máa jábọ̀ ni.
Ó jábọ̀, wọn àánú à lọ tó torí pé tá a bá padà ṣe lọ́dọ̀ ọmọ mọ́, wọ́n padà fi gún ọmọ lára tó bá lọ ilé ọkọ pé bí yẹ bó ṣe kó ilé ọkọ ẹ̀ náà nìyẹn, tó jẹ́ pé ilé ìyẹ láti lọ gbà ẹ̀.
Ebi lè yẹ láti wá yọjú.
Láti lọ tọrọ ẹ̀.
So ìyá gbọ́dọ̀ gbà fọlọ́hún.
Ìyá gbọ́dọ̀ gbà fọlọ́. Ìyá tó tún wá ń gbà fọlọ́ yẹn nínú ọkọ ẹ̀, ìjọ tẹ̀yẹ bá dé, inú yóò wá dùn.
Inú rẹ̀ ó dùn.
Yóò wá dùn.
Pé bàbá àwọn ọmọ àti ìyá àwọn ọmọ ló ṣe é gbọ́.
Torí pé bẹ́ẹ̀
Kì í ṣe ká sọ pé step father ló wá dúró fún kò ní ẹ̀.
Alhaji.
Lẹ́fi ní kọkùnrin jẹ́ kórè wọn pé.
Alhaji, ẹ jẹ́ tó agbègbè ọ̀nà bíi kíyà kan tiẹ̀ tó wá dúró pé rárá o, ẹ bàbá yìí ló tọ́jú àwọn ọmọ ẹgbẹ́ tí bàbá wọn ò tí ó tó ti lọ, step father ni ó jókòó. Alhaji, bí step father bá jókòó, inú tí ẹ̀gbọ́n ò ní dùn.
Ojú gan wọn mọ̀ fi nàbí ojú kò sí.
Inú tí ẹ̀gbọ́n nítorí pé lọ́kàn ara tiẹ̀.
Ọmọ pa ààyè òun kọ́ ló wà.
Àyè mi kọ́ mọ̀ kì í sáwọn ọmọ mi ló ṣe kẹ́ ẹ̀ yẹ.
Ààyè aláàyè ló wà.
Ayé aláyè ló wà láàjì. Àwọn tó jókòó gan, wọ́n mọ̀ tọ́ka sí pé ojú òtí ẹ̀ tì ṣáyè rẹ̀ ló jókòó sí o. Òǹgò ò ní wá.
Ẹ̀rọ rí ẹ̀ polo.
Ẹ sọ pé ọkùnrin tó bá wẹ̀ pé single mother ló fẹ́, kó tètè gba géèmù ẹ̀ dáadáa láti bẹ̀rẹ̀.
Kó dẹ̀ fọkàn sí pé ìbànújẹ́ kan ó lè wá o, kó máa retí ẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹn tí ó fẹ́ single mother gan, obìnrin ń dà ebi kan ló wà lórí ẹ̀ podcast tá à ń rí tó dirun báyìí, tó ní pé ìyàwó ti wà lamẹ́ríkà fún 4 years, àwọn ti fẹ́ ra fún 10 years. Àṣeyàwó ti lọ́kọ mi náà.
Ah, yóò lọkọ àgọ́ ní lọkọ mi.
Ìyàwó padà dé báyìí, ìyàwó dàrú kó wọn ò ṣe mọ́.
Ah, ní ibi ọ̀sẹ̀ máa ń ṣe nìyẹn.
Ó wá sọ fún pé 10 years tí wọ́n ti kú ọ̀sẹ̀ kú, wọ́n ti bímọ síta.
Ah, ìyẹn ò ti lọ nìyẹn.
Ẹ jẹ́ káwọn ọkùnrin ká máa advice ara wa, kó má dẹ́ pé àwa láwọn padà sunkún ọjọ́ alẹ́. Aláàjì yìí tí mo tó ẹ̀ tó fẹ́ sọ ohun tí Fathia Balógun àti Saheed Balógun ṣe, ó kó fi kọ́ àwọn òṣèré wọn yòókù lọ́gbọ́n ni, kó fi kọ́ àwọn òṣèré yòókù lọ́gbọ́n. Ọgbọ́n bẹ́ẹ̀ náà dẹ̀ ni pé àwọn àtẹ̀yìn máa ń jà, gbogbo tó bá ń ṣẹlẹ̀ nílé wọn, ká mọ̀ gbọ́ sórí social media mọ́. Òun ló dífá fún Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó tọ́jú gbogbo ọ̀rọ̀ wọn, gbogbo tó ń ṣẹlẹ̀ orí social media ni. Social media ní family house àwọn òṣèré mi, gbogbo tó bá ń ṣẹlẹ̀ báyìí, social media ni. Social media nílé ọkọ, social media nílé ìyàwó, ibẹ̀ ni wọ́n á gbọ́rọ̀ wá.
Wọ́n á rò pé
Àwọn tí wọn ò lọ́kọ́ lé, tí wọn níyàwó gan lé gan, àwọn lẹ́kọ̀ọ́ kọ́ ni tọ́mọ̀ jáde lórí social media táwọn bá wọn dá sọ̀rọ̀. Ṣùgbọ́n Saheed Balogun àti Fathia, nígbà tó ọ̀rọ̀ òun ò jọra wọn mọ́, tó kálukú sẹ́ tó kálukú pínyà, àfọjọ́ kan rí Fathia Balogun lórí social media kó pariwo pé Saheed Balogun báyìí kásá báyìí káwòdì. Bẹ́ẹ̀ náà àrí Saheed Balogun lórí social media kó kọ́ pé Fathia ò báyìí kásá báyìí káwòdì.
Lẹ́fi ní òwò tọ́mọ bá ti wọ̀.
Owó tó wọn bá ti wọ̀. Ṣùgbọ́n báwọn ṣe gbé tí wọ́n jẹ́ kọ́rọ̀ ara wọn dórí social media.
Bẹ́ẹ̀ tọ̀pọ̀lọpọ̀ single mother náà, ó máa ń wù wọ́n kẹ́ padà rì má rí. Lẹ́fi ní pé ọkùnrin ló gbọ́dọ̀ jẹ́ kó rí ẹ̀ ò pé tóró wù àwọn láti rì má rí.
Alájí.
Àwọn nídìí ọkùnrin tí ó tọ́jú wọn, tí ó bá wọn tọ́jú ọmọ tí wọ́n bí fẹ́ lómi yẹn.
Ó wù wọ́n láti rì má rí, ṣùgbọ́n òwe táwọn ìyá wọn, bàbá wọn tó ti máa ń pa sílẹ̀ pé ẹ̀yin tó rogún owó ẹ̀wò ọmọ bá ti wọ̀.
Ah, ó dókúta.
Nítorí wọn bá ti wọ̀, Alájì.
Ó dókúta.
Bẹ́ẹ̀ ni.
Ah, lẹ́fi ní gbogbo ọkùnrin, ẹjọ́ orí yín ó pé.
Alájì.
Ẹni tó bá ti wù láti lè ṣe bẹ́ẹ̀, kó ti fi ààyè ìbànújẹ́ sí apá kan nínú ọkàn.
lè ṣe, Ọjọ́ final kò lè win ni o.
Pé wàhálà kan bẹ́ wájú o.
Lọ́jọ́ final, stepfather ò lè win. Bó ṣe rí nìyẹn, Alájì.
Kódà.
So Fathia Balogun àti Saheed Balogun, bá a fẹ́ bá a kọ̀, Alájì, tọkọ-tìyàwó ni wọ́n.
Ah, bẹ́ẹ̀ ṣe sọ àyà mi dẹ̀ jábí pé mi ní Fathia ń fẹ́.
Bá a fẹ́ bá a kọ̀, tọkọ-tìyàwó ni wọ́n.
Ẹni tẹ́ ẹni tí màá ń fẹ́ mọ̀ gbọ́dọ̀ gbóhùn tẹ́ ń sọ yìí.
Fathia ò mọ̀ change orúkọ látijọ́ yìí.
Ẹ̀dùn ìkànnmọ̀ tún nìyẹn.
Movie tó premiere jáde, ṣé Saheed Balogun sí bẹ́ẹ̀ ni?
Àní pẹ̀lú aṣọ olówó ńlá tánjọ wò.
Wọn Alájì, movie tó premiere, wọn àwọn wọn jọ ó wà ní movie. Saheed Balogun wà ní movie, Fathia ní movie. Alájì, ṣé gbogbo location tẹ̀ bá ń lọ, ṣé ojú tó ti mọ ni rí yóò lòun ò mọ ni máa ń gbogbo location tán lọ ká tó parí ẹ shooting movie yẹn ni.
Ká tó wá sọ pé tí wọ́n tiẹ̀ wá kọjá ojú tó ti mọ ni Tí wọ́n kọjá bẹ́ẹ̀ yẹn.
Ojú tó ti mọ ni rí. So Alájì, bóyá àti Fathia wá fi múnú àwọn èèyàn dùn ní pé àwọn lẹ́tà wọn fẹ́ o.
Fi múnú bọ́.
Ṣùgbọ́n tó bá wá jẹ́ lóòótọ́ lẹ́lẹ́ tá ń fẹ́ ẹni yóò dà pé team Espanyol ló wà, torí yóò kàn máa gbá géèmù ni, kò lè gbá cup.
Ẹ má sí team mi.
Tàbí Arsenal.
Ẹ má fún tàn wá team mi.
Ok, kí n fi Arsenal.
Ṣe
Arsenal ní ìgbà wọn àgbà cup torí ó tọ́ owó lè gbá cup.
Ẹdùn náà, ṣe Espanyol àti Arsenal, ṣé àwọn ìgbá bọ́ọ̀lù tiẹ̀?
Wọ́n máa ń gbá bọ̀ dáadáa.
Àwọn méjèèjì.
Dáadáa.
Lùsà méjì kan gbá bọ́ọ̀lù.
Alájí, ẹ̀rí reaction ọmọ Saheed Balogun yẹn, inú ẹ̀ ń dùn bí ẹni pé.
Ẹ mọ̀ pé tí mo plan fún ó bọ́ sí i.
Ó bọ́ sí i. Ẹ tún wá wo bí MC Olúọmọ tún ṣe wá sí program yẹn.
Tó dì mọ́mọ́.
bó ṣe Dì mọ́ ọmọ yẹn.
Ẹ rí ìdùnnú yẹn lára ẹ̀ pé bó ṣe dì mọ́mọ́ yẹn, ó dì mọ́mọ́ yẹn ní ìdìmọ́ tó jẹ́ pé gbogbo yẹn gán rí pé Ọlọ́run ló mọ nǹkan tí wọ́n jọ rò, tí wọ́n jọ ṣe ní kọ̀rọ̀ tó fi di pé gbogbo
Ó dì mọ́mọ́, bẹ́ẹ̀ ni. Kẹ́lẹ́ àmọ́ wàlájì, àdúrà gidi ní fọmọ yẹn o, àwọn yóò mọ̀ ṣàdúrà fún un.
Bó ṣe wá ṣàdúrà fún yẹn, ẹgbẹ́ náà, ẹ tí ń fẹ́ yẹ, ṣé òun náà mọ̀ ṣàdúrà fún?
Torí rírí tán Ah ah, nídìí àdúrà yẹn, èèyàn kan lọ, ṣùgbọ́n gbogbo àwọn èrò tó wá sí tó wá sí premiere yẹn, àtà ọ̀pọ̀lọpọ̀ torí lórí social media wá ní ọmọ rèé, ọmọ tó padà wá tún àárín bàbá àti ìyá tó.
On God ló ń bá Wọ́n á lọ́mọ rèé. Àmọ́ nínú ọkàn tọkùnrin yẹn.
Bóyá ìyá gan fẹ́ wò pé onìkan ló fẹ́ dá premiere movie òun, ṣùgbọ́n bóyá ọmọ ló dúró pé
Mọ́mí kò sí ń tọ́jọ́.
Kò ti torí pé àwọn ọmọ ti yàn wọ́n ti yanjú ni, kí wá ṣe pé ìyá àti daddy wa nìkan, wọ́n tún jọ wọ aṣọ kan náà ni, damask kan náà jọ wọ̀, wọ́n tún wá ṣe fọ́rífọ́rí fáwọn òyìnbá tí ẹ Fathia Adé Saheed lọ dúró lẹ́nu náà.
Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn ni o.
Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe, Alájì.
Lẹ́fi sọ pé MPT máa yẹn in advance.
Alájì, mi ò pìtì ẹ̀ torí pé Saheed Balogun àti Fathia, ọkọ àtìyàwó ni wọ́n.
Àdìyẹ mọ́kànlélọ́kọ̀ àtìyàwó mọ́, inú ọkùnrin yìí ò ní dùn.
Alájì, ọkọ àtìyàwó ni wọ́n. Ṣé man friend àti woman friend wa ni wọ́n ni? Ṣé man friend wa ni wọ́n ni àti woman friend? Ọkọ àtìyàwó ni wọ́n.
Ah, ìbànújẹ́.
Nígbà tí Fathia bá fi sọ pé à ń jà, à ń parí ẹ o.
A máa nífẹ̀ẹ́ ara wa o.
A sì tún jà, a sì tún parí ẹ.
A sì nífẹ̀ẹ́ ara wa.
A sì nífẹ̀ẹ́ ara wa. Alájì, kí ló tún kù mbẹ?
Bí wọn dìbò, wọn ti wọlé.
Location tó ti lọ ń shoot movie, ṣé bójú bá yẹjú tán, tẹ̀sẹ̀ bá yẹsẹ̀ tán?
Ah, ohun ò ní padà yẹ o.
Ohun ní padà yẹ.
Ohun ò ní yẹ o.
Ohun ní padà yẹ, Alájì. So ọ̀rọ̀ Fathia àti Saheed Balogun yẹ kó kọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́gbọ́n ní ọ̀nà lóríṣiríṣi.
Ó yẹ kó kọ́ yẹn lọ́gbọ́n.
Lóríṣiríṣi. Ìkan bẹ̀ ni pé àwọn onítíátà ẹgbẹ́ òun yòókù tó máa ń gbéra wọn wá sórí Family house tó jẹ́ social media, ẹ̀kọ́ kan ní fáwọn yẹn kan tara tiwọn náà kọ́ ẹ pé ibòkọ àtìyàwó ni wọ́n tẹ̀jọ́ wà nù tíátà movie.
Ẹ̀kọ́ kan nìyẹn.
Lóòótọ́ wọn ń jà, ṣùgbọ́n wọn àgbọ́rọ̀ wọn lọ sílé kejì rí. Àgbọ́ pé àwọn movie actor kan, movie actress kan, wọ́n wá bá wọn parí ìjà rí, àgbọ́ yẹn rí, àgbọ́ rí. Bẹ́ẹ̀ náà la gbọ́ pé wọ́n kóra wọn síta lórí social media rí bí ọmọ ọjọ́ 8, àgbọ́ rí. So gbogbo ní gbogbo nǹkan tí wọ́n ti ṣe kalẹ̀, àpẹẹrẹ ńláńlá, àpẹẹrẹ gidi ó ní wọ́n fi lélẹ̀. Mo sọ níbẹ̀ rẹ pé mo gbóríyìn fún Fathia Balogun. Kì í ṣe gbogbo obìnrin ló lè ṣe nǹkan tí Fathia Balogun ṣe, Aláàjì. Kì í ṣe gbogbo obìnrin ló lè swallow ẹ̀dùn ọkàn tí torí kò sí ni àmọ́ ara àwọn kan tí Saheed Balogun ti ṣe tó jẹ́ ẹ̀dùn ọkàn sí, ṣùgbọ́n nítorí àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ládẹ́rìn tí Fathia náà ti ṣe.
Fathia náà ṣe tó dùn Saheed Balogun gbogbo, torí àwọn ọmọ wọn ká gbogbo ẹ̀ sára, wọn ká sínú.
So àwọn tó lọ́mọ fúnra wọn.
Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ pé Saheed Balogun àti Fathia, ọkọ àtìyàwó.
Ó ah, bẹ́ẹ̀ ṣe ń sọ kí bí wàá tẹ̀ fàbẹ́rẹ́ gún mi ni.
Ó dà, Aláàjì, kí wàá ní wọn?
Sáà méjèèjì.
DJ Bàbá àǹbẹ̀ Alájí pé Saheed Balogun àti Fathia, kí ni wọ́n?
Bàbá bàbá.
Ṣẹ́gbẹ́ ẹ̀ náà ẹ̀ lè sọ sókè, kí ni wọ́n?
Bàbá.
Bàbá kí ni?
Bàbá.
Saheed Balogun àti Fathia Balogun, kí ni wọ́n?
Àrùn Babájídé ebi bàbá ọmọ ti àtìyẹ ọmọ. Ẹmọ tá wá dùn mí jù.
Interview ẹ̀ Fathia.
Ẹmọ tó Ẹmọ tó fọ́ ní jù.
Kí lẹ́ẹ̀ fi pa àwọn méjèèjì?
Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé ẹni tó bá ń fẹ́ Fathia, ní tó burú jù lọ́rọ̀ yẹn ni pé mo kí ọmọ mi Khalid Balógun, Fathia Balógun ló sọ̀rọ̀ yẹn o.
Bẹ́ẹ̀ ni ah.
Àti Saheed Balógun, ọ̀ mo ní fíìmù ti tán.
Kẹ́lẹ́kẹ́ kó fẹ́ gbé drink sẹ́nu, yóò kọ́kọ́ hold on báyìí, ah. Wọn mọ̀ dárúkọ mi.
Pé ẹ̀gbọ́n wọn lè dáko ẹ̀yìn retí ó kọ yín bí ni wọn lè dáko kọ yín bí sáà olúwa rẹ̀ àwọn máa wọlé. Ah, ṣé ẹ rí kíní yẹn deep gan o. Kíní yẹn ó ń ba ọ̀pọ̀lọpọ̀ ilé jẹ́ o. Ó ní mo ṣe láìkí bí tẹ́ ẹ pa ọ̀rọ̀ sí. Ó ti róko ní oko ikún. Pé ikún ló pọ̀ ní inú oko yìí. Kó tó lọ gbin ẹ̀pà sí i, ó dẹ̀ pa àwọn láìkì ẹ̀pà, so tó bá ti wá gbin ẹ̀pà sí i, kó mọ̀ pé ikún náà ni ó máa jẹ́. Ẹni tó bá ti mọ̀ pé single mother ní obìnrin yìí, ẹ̀dẹ̀ tí jọ sọ, òdẹ̀ ló fẹ́ fẹ́ ni. In fact, bóyá obìnrin yẹn gẹ́gẹ́ tiẹ̀ sọ fún pé òun ò gbà, tó wá dà láàmú dà láàmú, ó ṣáà ló fẹ́ fẹ́. Anything tí o bá pàdé lọ́jọ́ iwájú lórí àwọn ọmọ náà ni. Ṣé obìnrin tó bá yẹ kó ti kódà kó obìnrin ti lọ́kọ 50, tí ò bá ti bímọ síbi kankan bẹ̀, ṣé ẹni pé ni ẹ sì safe?
Ó save.
Kò lọ́kùnrin tí ó máa sìn lọ́mọ kan pé ọmọ mi ń kọ́.
Wọn tiẹ̀ ní sìn ọtọ́mọ bá dàgbà, ọmọbìnrin bàbá rẹ̀.
No, mo tiẹ̀ mí pẹ́ tí ò bímọ síbi kankan.
Síbi kankan yẹn sọkùnrin tí ó ṣe pọ̀ mọ́
Kódà kò ń tọ̀ sí pé ẹ jẹ́ kó mo mọ̀ pé tóbìnrin bá pé 65 years nílé ayé, tí ò bá tí ì bímọ rí, ọkùnrin ò ní bẹ̀rù àti fẹ́ o.
Àpò ní wọn ní bẹ̀rù.
Ó pè ẹ obìnrin tó ti pé 65 years, ọkùnrin míì prefer ju obìnrin tó wà ní 20 years tó ti bí ọmọ ẹyọ kan rí.
Kọ́kàn fi balẹ̀ ni.
Kọ́kàn ayé bọ̀bọ̀ ní kọ́kàn fi balẹ̀ ni.
Mo ní ẹnìkan ní Kaneshie mẹ́.
Kọ́kàn fi balẹ̀ ni.
Ìgbà tí mo dé Ghana, bọ́ yẹn, bàbá tí mo mọ̀ pẹ̀lú ẹ̀, àṣekèjì bàbá rẹ̀, ṣùgbọ́n bàbá yẹn ń tọ́jú ẹ̀ bọ̀, ìyá ẹ̀ ni. Ìyá ẹ̀ dẹ̀ fẹ́ olówó, olówó ni bàbá ẹ̀ tí yíta ti fira wọn lẹ́bọ̀ kékeré tí mo ti mọ̀ tó fi dàgbà.
Bàbá ti bí yẹn lẹ́mọ̀ mọ́.
Ó wá dàgbà tán, ìyá ẹ̀ wá kú. Ìgbà tí ìyá ẹ̀ kú, àṣé fámìlì àwọn bàbá wa wá pé àwọn fẹ́ gba ọmọ wọn náà, fẹ́ gba ọmọ. Wọ́n ti ṣe mítì tí tójú mi rí aláàjì. Bàbá yẹn dẹ̀ jókòó, bàbá tó tọ́jú ẹ̀ dẹ̀ jókòó náà dẹ̀ jókòó, wọ́n dẹ̀ bí pé àwọn fámìlì ẹ̀ Ti dé o, torí ìgbà tá a ti ṣokú yẹ tán tí gbogbo wọn náà dẹ̀ wà, bó o ní ṣe ọ̀dọ̀ bàbá ẹ̀ ni wàá sí wà ní àbí wà tẹ̀lé dádì ẹ̀ lọ.
Bàbá ẹ̀.
Aláàjì kò jẹ́ ká parí orí bàbá òun lòun ò bá lọ o. Bàbá tá a rẹ̀ ń sọ yìí, bàbá yẹn ò tí ì bímọ dì sí.
Bàbá yẹn ò bímọ di sí.
Bàbá yẹn ṣe fẹ́yàwó mi ní ọdún tó kọjá lọ ni. Àìmọ̀ ibẹ̀ bẹ́ẹ̀ téèyàn ní gbòòrò, aláàjì ó ní bàbá òun lòun ó bá lọ. Ó ní bàbá òun kò tiẹ̀ ṣe méjì, kò ṣe méjì, ó ní bàbá òun lòun ó bá lọ. Aláàjì, àti kékeré mu dẹ̀ tìmọ̀ tí wọ́n ti ń tọ́jú ẹ̀.
Kò ró lẹ́ẹ̀mejì.
So ọkùnrin tó wà ti ń tọ́jú ọmọ ọlọ́mọ, kó gbà wípé òun kàn ń ṣe charity ni. Ṣe pé tẹ̀ máa lọ sí Osùmọ́lálẹ̀ so tó lọ ṣe charity, kò mọ̀ pé o lọ ṣe tiẹ̀ fọ́lọ́ ni.
Ayé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí.
So tó bá ń gbọ́ lọ́la pé àwọn ọmọ tó wà ní charity home, ìkan di president lọ́la, ò lè sọ pé ebe mi mo tọ́jú ẹ̀ bọ́, inú ẹ̀ dùn pé ìwọ náà ṣe nǹkan bẹ̀.
Inú rẹ̀ ó dùn pé Èmi náà tiẹ̀ kópa ń bẹ̀.
Bọ́ òdi dúró pé àṣẹ bẹ́ẹ̀ mi mo tọ́jú ẹ̀, ìwọ náà kópa ni.
Mo ti ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, mo ti gbọ́ rí láàrin àwọn èèyàn méjì kan tí pé láàrin àwọn bára wọn fà á, wọ́n bára wọn fà á, wọ́n bára wọn fà á. Ọkùnrin ní ọkùnrin àtobìnrin wọ́n jọ wà, ọkùnrin àtobìnrin, ọkùnrin, ẹ̀hẹ́n, ok, ọkùnrin àtobìnrin wọ́n jọ ń tẹ̀léra wọn. Àdéhùn tí wọ́n ṣe ni pé Ṣé ó ṣe ẹ̀kú ni àbí?
Bẹ́ẹ̀ni. Ó ṣẹ́kù nísìnyí.
Ok, àdéhùn tí iṣẹ́ ìgbọ́ ayé gbẹ̀ngbẹ̀.
Àǹgọ̀ àǹgọ̀.
Ọkùnrin àtobìnrin, àdéhùn tí wọ́n ṣe ni pé àwọn ò ní fẹ́ra wọn. Ẹ mọ̀ di point yìí, ẹ fà wọ́n sílẹ̀. Àdéhùn tí wọ́n ṣe ni pé àwọn ò ní fẹ́ra wọn. Ẹgbẹ́ sọ pé ọkùnrin tó bá ti mọ̀ pé ẹni ìlọ́mọ, ó kúkú ti mọ̀ pé ó ti gbé sọ́kàn. Àdéhùn tí wọ́n ṣe ni pé àwọn ò ní fẹ́ra wọn, ṣùgbọ́n gbà tó yá, ìyá tó jẹ́ single mother.
Tó wà láwọn nífẹ̀ẹ́ wọn, ìfẹ́ ó padà wọ̀ ọ́.
Ẹ ṣe pé ọkùnrin ẹ pé tá a bá sọ gbòǹ ká má parọ́. Àdéhùn làdéhùn. Ẹgbọ́n tó máa ní promise is a debt.
Is the debt, bẹ́ẹ̀ni.
Gbogbo tí ẹ bá fẹ́ ṣe láyé yìí, Ẹ máa fi àdéhùn ṣe foundation.
Ẹ ṣe promise fún àgbàtẹ́ tó bá kó lẹ́ẹ̀kan. Promise is a debt.
Ẹ dákun, kí ẹ bá parọ́ mọ́ mi lórí afẹ́fẹ́ jáde, ṣé wọ́n sọ ọ̀kẹ́ jáde ni? Ebe ẹni mọ̀kàn tó bá kù lásán ni.
Alhaji, a sọ pé alẹ́ tó bá kù, Alhaji, nígbà tẹ́ ẹ jókòó, ẹ̀tọ́ bá kú pé mo tiẹ̀ jà wọ́n yín bọ̀bọ̀ lówó kan.
Ẹ sọ bẹ́ẹ̀ o, ànímọ̀ tó bá kò lóòótọ́ akájí fún fẹ́ mú jáfẹ́ fún ojú ni.
Gbàtẹ́ tó bá kù. Ah, nínú ọyẹ́.
Ọyẹ́ ò sí bẹ́ẹ̀ mọ̀ àtúrí Ọlọ́run yín.
Ọ̀ya.
Ìgbẹ́ tilẹ̀ ti wá ní.
Promise is a debt.
Ìjẹ̀bú ni.
But debt yẹn, ẹ̀yọ́ jáde, ẹ fi lójú báyìí.
Ayé gbẹgbẹ ibi tí mò ń lọ, ẹ máa dé point yìí o. Tẹ bá gbọ́rọ̀ yìí sìn mọ̀ pé ẹ fẹ́ rù bá ó ní nǹkan tẹ́ fẹ́ sọ. Wọ́n ti ṣàdéhùn pé àwọn ò ní fẹ́ra wọn. Ọkùnrin dẹ̀ sọ reason fún obìnrin pé reason tèmi fi ní lè fẹ́ wọ ni pé èmi mọ ìṣòro tí ń bẹ níbi ọ̀rọ̀ kó mi kó ọmọ ọlọ́mọ dání, pé ẹkún ọjọ́ iwájú ni fọkùnrin. Ọkùnrin lòun ti mọ yẹn. Wọ́n dẹ̀ jọ gba àwọn jọ ń bára wọn lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tó yá, ó ní ṣùgbọ́n o, ọkùnrin agree, ó ní ṣùgbọ́n gbogbo àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, at least ó kéré tán, màá máa support ẹ 50% lórí wọn. Ṣùgbọ́n mo mọ̀ pé kọ́lọ̀ jẹ́ ọmọ ìdàgbà kan sórí eré o, èmi mọ̀ pé èlé jèrè wọn o, èmi kàn mọ̀ pé mo fẹ́ máa ṣe sàárà láti máa ràn ẹ́ lọ́wọ́ lórí àwọn ọmọ, so mi ní fọkàn sí pé mo fẹ́ jèrè ń bẹ̀, so that anything tí n bá bá pàdé lọ́jọ́ iwájú kò ní dùn mí. Ìgbà tó yá nìyá àwọn bá ní bàbá gbọ́dọ̀ fẹ́ òun, wọ́n ní bàbá yẹn gbọ́dọ̀ fẹ́ òun tipátipá. Bàbá, èmi ò lè ṣe o.
Ẹ torí pé mo ti ní ìfẹ́ ò padà wọ pé yóò padà nífẹ̀ẹ́ ń tọ́ pé ẹkún tó ń fẹ́ òun.
Ah, bàbá dẹ̀ rèé, òun mọ̀ pé ó ráyé, ó sáfáyé. Ọ̀rọ̀ wa di.
Bàbá tó gbé final, òun ò ní gba kọ́ọ̀pù.
Ṣùgbọ́n bàbá ń tọ́jú ìyá, ó ń tọ́jú àwọn ọmọ. Ó ní tóun lè ṣe pé kóun máa tọ́jú yín lòun mọ̀ tóun, àmọ́ láti tọrùn bọ pé kóun fẹ́ wo àtàwọn ọmọ yìí gẹ́gẹ́ bí ìyàwó, ẹ̀mí tòun lẹ fẹ́ gbà. Tí kankan bá dẹ̀ ṣe ẹ̀mí òun, ẹ̀yin àtàn bàbá ọmọ ẹ̀ tó parí ìjà. Ẹ jẹ́ á mú ní 50-50, ẹ jẹ́ mi mú 50 50 yòókù, ẹ jẹ́ máa tọ́jú ẹ̀yin ní 50%, 50 yòókù, ẹ jẹ́ mi náà fi ṣe ra mi lóore. Ìyá sáà ní kó sáfagídí ẹ̀ ń pé, ah, ṣé nǹkan mi àwọn àbẹ̀ ni?
Kò sí nǹkan mi bẹ́ẹ̀.
Bàbá ní àní ẹ mọ́gbẹ̀mí òun ọmọ ọlọ́mọ, ìyá obìnrin ṣòro fẹ́ pẹ̀lú àwọn ọmọ ọlọ́mọ.
Ọlọ́mọ.
Àgàgà tẹ́ bá ti wà rá àwọn ọmọ míì níbòmí, wọn ní like bàbá yẹn. Tẹ ẹ bá tiẹ̀ tó àfọ́ọ̀sì irú condition yẹn, ọmọ tó wulẹ̀ like bàbá gan, tó wulẹ̀ like step father, nígbà ọba dọjọ́ iwájú, yóò kàn wọ́n parọ́ fún step father ẹ ní mọ̀ pé àwọn àti bàbá wọn ti ríra wọn. Ṣùgbọ́n ṣe rí ọkùnrin tó bá ti gbé ẹ̀mí ẹ̀ jìnnà bí nǹkan tẹ́ ẹ sọ, ọkùnrin tó bá ti mọ̀ pé ẹ̀mí òun ò ní gbé, a máa sá fún eré àyẹn. Ní tó bá dẹ̀ mọ̀ pé ẹ̀mí òun gbé bẹ́ẹ̀ ṣe sọ, má jẹ́ ká gbọ́ complain o.
Complain o.
Kó o ti prepare pé single mother èèyàn kan ni yóò fẹ́ wọn. Ìwọ tó bá dẹ̀ ti mọ̀ pé single mother ló fẹ́ fẹ́, ó ti sọ fún ẹ pé òun bímọ, má jẹ́ ká gbọ́ story lọ́jọ́ iwájú mọ́ o. Ti fi ààyè ìbànújẹ́ sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan.
ìjà sílẹ̀ o.
Tó bá wá lọ ní luck tí ìbànújẹ́ ò bá wá wá.
Yóò wà.
Wẹ́.
Yóò wà.
Èmi rò pé bó jẹ́ bí ẹyọ kan àbí méjì àwọn lè jẹ́ lóun tiwọn.
Yóò wà. Àwọn yẹn wọ́n yàn jù àwọn ẹbí ọkọ wọn ní jókòó pé àwọn ọmọ yẹn ju kọ́kọ́ mọ́ gbogbo wọn náà kò wọ́n dáná, wọ́n dá gbogbo wọ́n dáná wà lórí táwọn gbọ́dọ̀ pé ọjọ́ ẹ̀yà àwọn ọmọ wa kọ́lọ́ fi wá ṣàwátì ni.
Ọjọ́ yìí ni wọ́n wá bọ̀ wọ́n nígbà táwọn máa ń lọ school, wọn rántí.
Wọ́n rántí pé òwò kan dá wọn pọ̀, òwò kan dá wọn pọ̀ o. Ọjọ́ ẹ̀yà àwọn ọmọ wa sọ pé àwọn òwò tó dá yìí pọ̀ ẹ̀ lé bó ṣe rí nìyẹn.
Kíní yẹn ó kẹnu díẹ̀.
Kọ́lọ́ ń ṣàánú àwa ọkùnrin ni.
Àwọn tó gbá bọ́ọ̀lù tí wọ́n yìnbọn páńkọ́.
Alhaji.
Mo rí pọ́rọ̀ yẹn ọkọ̀ domi tútù sí yín lọ́kàn. Wọ́n ní ọkọ̀ ìyàwó bí ẹ ti ń gbá bọ́ọ̀lù ni.
Ebi ààrẹ náà la sọ yìí pé wọ́n ń ṣe campaign, wọ́n ń ṣe opposition summit nìbàdàn.
A sì sọ̀rọ̀ yẹn lánàá.
Wọ́n ń ṣe campaign kiri, wọ́n ṣe níbí, wọ́n ṣe lọ́hùn, ẹnìkankan àyìn ò ta débi pé wọ́n tẹ̀ra wọn mọ́lẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ti gbábọ̀ ní Adamawa, wọ́n pààyàn 29. Tàbá ní ká sọ ìta sọ lánàá látún sọ lónìí, àwọn ìjọba tí wọ́n ń darí wa àti àwọn opposition party, àwọn ni wọ́n wá ń di ọ̀rọ̀ yàrá jì. Àwọn opposition parties pàápàá jùlọ, wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, Alájì. Àwọn náà ń dà lóru, wọ́n ń dà lóru láti fi sabotage present government tó wà ń bẹ̀ ni.
Wípé àwọn ò fi ṣe lè, àwọn ò fi bàjọba ẹ̀ jẹ́. Báwo ni wọ́n ṣe ya wọ́n bí tó ti ń gbá bọ̀, wọ́n dẹ̀ pààyàn 29 dànù. Gbogbo tán dẹ̀ ti ń ṣe rally lójoojúmọ́, tán lọ tán bọ̀, tán ṣe convention, kánkán ò tẹ́ nìkan kan.
Kódà kan ló kéré jù báyà àgbọ̀pọ̀ tán yẹn ó tàyàn kankan bẹ̀.
Ọ̀sẹ̀ tó kọjá lọ ní tọ̀rẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n kó gbogbo àwọn tó wà ní mọ́tò lọ́tà pa driver. Eléyìí tó ṣẹlẹ̀, wọ́n pa àwọn 29.
Dísìn àmọ́ tí ìgbọ́n kankan pa tàwọn tí ẹ sọ yẹn.
Àgbọ̀n àwọn 29 tán dẹ̀ pa kò sárúgbó ń bẹ, ọ̀dọ́ ni, torí bọ̀ ọ̀nà lọ gba ibi táwọn ọ̀dọ́ wà ní. Ẹ̀bẹ̀ là ń bẹ ìjọba o, ètò ààbò ìlú, ètò ààbò ìlú ṣe kókó o, ètò ààbò ìlú sì jẹ́ wá lógún. Ẹ rí i pé ohun tá à ń sọ yìí, àwọn tó jẹ́ opposition party kan, wọn àjáde kan, wọn à ní sọ̀rọ̀, torí pé nǹkan kan náà ní gbogbo wọn, nǹkan kan náà ni wọ́n.
Nǹkan kan náà ni wọ́n.
Torí kò sí ní tá a fẹ́ sọ tá a ti sọ tá a ti sọ rí, àwọn ni wọ́n wà ń di ọ̀rọ̀ yìí. Ṣé a fẹ́ sọ pé ibi tí wọ́n ti lọ attack wọn tó ti ń gbá, àwọn ọlọ́pàá ò sí ń bẹ̀ ni?
Àbí?
Ṣé a fẹ́ sọ pé security ò sí ń bẹ̀ ni? Wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ dànù 29.
Àwọn tó wá farapa, àwọn tó wá pọ̀ rẹpẹtẹ.
Àwọn ìjọba náà la máa bẹ̀ láti máa pariwo mọ́ pé kán bá wa wá nǹkan ṣe sí ètò ààbò ìlú, kán bá wa nǹkan ṣe sí ètò ààbò ìlú. Àwọn èèyàn ń kú lójoojúmọ́. Bẹ́ẹ̀ àwọn olóṣèlú, àwọn ń ronú báwọn ṣe lọ fún campaign, táwọn bẹ̀rẹ̀ campaign.
Bí a sì lọ, wọ́n máa ń lọ àyúnlọ àyúnbọ̀ ni.
Àyúnlọ àyúnbọ̀ ni.
Nǹkan kò ṣe wọ́n.
Àwọn sì ń kú lójoojúmọ́ tó ń bá tí wọ́n lọ. Àwọn ọlọ́wọ́n lọ gbá bọ́ọ̀lù jẹ́jẹ́ wọn àtàwọn tó lọ wòran, wọ́n pààyàn 29 dànù. Wọ́n ṣe àwọn èèyàn léṣe lọ rẹpẹtẹ.
Kódà kìíní yẹn ó kẹnu díẹ̀.
Abẹ́ àwọn ìjọba wa ò àrò wọn kábà wà nǹkan ṣe sí ètò ààbò ìlú orílẹ̀-èdè Nàìjíríà.
Tó ẹja fìyẹn gbọ́ ìpolongo ṣó wa o, ẹ̀gbẹ́ ṣó wa, ṣó tiyín náà ni.
Bẹ́ẹ̀.
Àdẹ̀jọ́ níní ẹja gbọ́ polówó yẹn padà bọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
ورأيت من الأكابر سيدا يشابه الكيلاني سرا ولا. Ètò Kọ́dírì Amusa tó ti dòṣùpá, ó ti dòṣùpá.
Ayé gbẹ̀ngbẹ̀ lákòótán ọ̀rọ̀ kó tó di pé bóyá máa lọ ṣe ojú òpó lẹ̀, èwo kí ni ọ̀rọ̀ tẹ́ fẹ́ fi kó tán ní àkótán pátápátá tó máa dàbí ìmọ̀ràn èyí tó kàn yín lórí ètò?
Àkótán tàbí bí ìmọ̀ràn náà ni wípé gbogbo àwa tá a jẹ́ ọkọ àti ìyàwó tó jẹ́ wípé ìyá èdè èdè díẹ̀díẹ̀ ti wà tó fi di pé òǹkàlùkù ń gbé lọ́tọ̀ọ̀tọ̀, ó yẹ ká fi ìrìn àjò
Fathia.
Fathia Balogun àti Saheed Balogun Ká fi kẹ́kọ̀ọ́, ká fi ṣàríkọ́gbọ́n.
Ká fi kẹ́kọ̀ọ́.
Ẹ̀kókò bẹ́ẹ̀ náà ni pé ká mọ tọ́jú àwọn ọmọ dáadáa. Tọmọ bá yàn tó bá yanjú, lọ́kọ àtìyàwó padà.
Tọmọ bá tún yàn tó yanjú ni.
tó bá yanjú Àti ọmọ ò bá yàn, tọmọ ò bá yàn, Saheed Balogun ó dúró, á dúró pé òrà ọmọ tó bí ó ti báyé wọn jẹ́, wọn à lè padà.
Ọ̀rọ̀ ò ní dùn.
Fathia náà sọ pé òrà ọmọ tó báyé wọn jẹ́, wọn à lè padà. Ṣùgbọ́n táwọn ọmọ bá yàn tí bá tó bá tí bá tá bá tójú ọmọ tọ́mọ bá yàn tó yanjú, Ní ọkọ àtìyàwó wọn á tún padà, nítorí pé Saheed Balogun ó ń ṣojúṣe ẹ̀, Fathia ń ṣojúṣe ẹ̀, wọ́n jẹ́ kí ìrìnàjò méjèèjì kó da kó affect àwọn ọmọ.
Kó affect àwọn ọmọ.
Ká ló ti affect àwọn ọmọ ni, àwọn ọmọ yìí lè jáde láti tó àwọn òbí wọn pọ̀ padà báyìí.
Tó ẹ̀yin ará ilé, ẹ bá wa wí nǹkan kan lórí ọ̀rọ̀ yìí o, torí pé apá ibi tó máa ń kọ sóní kálukú ó máa ń yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tá a dẹ̀ mọ́ wáyé, ọ̀rọ̀ tí pé bóyá ó kẹnu díẹ̀ ní bá a ṣe sọ fún yín. Ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó.
Ojú Olúwa ló lè tó.
Ìyẹn lórin tí ayé gbẹ̀ngbẹ̀ kan fún alẹ́ kan. Ẹ mà káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, àkójọ ìṣẹ́gun ni.
Ẹlẹ́gbọ̀n àgbà international.
Èmi nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí gbogbo lé o, ayé àti DJ Babie, kí ló dé? Solo voice lẹ lò lénìí, ohun yín yẹn ò já òkè yóò torí pé Arsenal wọ́n fi pàṣán nu Arsenal, àbí kí ló ṣẹlẹ̀, DJ Babie?
DJ Babs tiẹ̀ sí lórí máìkì, ẹ̀yìn lẹ́yìn náà ti ń sọ̀rọ̀ ló fà á.
So mo dẹ̀ ní kí n kí wọn pé akitiyan wọn ní last week o, olórin tó gbé wá, in fact.
Ok, olórin tó yẹ tẹ́gbẹ́ last week.
Bẹ́ẹ̀ ni, mo kí wọn, wọ́n ṣe gan, mo kí wọn, wọ́n ṣe gan. Alhaji, mo kí ẹ̀yin náà ṣe gan.
DJ Babs Amórin kọ àwọn àgbẹ̀.
Ẹ pẹ́ fún wa o, ẹ pẹ́ fún wa o, ẹ ṣe gan. Ó tẹ̀ sí àwọn ìyá wa náà, mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí rmọ lẹ́kùn of PH Radio, mo kí Mother General, mo kí Mother of the Nation, mo kí Mother of the Universe, mo kí áńgẹ́lì gbogbo lé. Ẹ ṣe gan, àjíǹde ara yóò máa jẹ́ o.
Àmín, àmín.
Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa náà lápapọ̀ látòkè títí dásàlẹ̀, mo kí everybody, mo dẹ̀ kí àwọn bàbá wa náà. Jagun, mo kí yín o, àkó àtẹ̀mọ́ra o, ọlọ́wà ẹ̀ kọ́dún jìnnà síra wọn.
Àmín, àmín, àmín.
Àmín.
So lórí ètò tẹ́gbọ́ alídàlájì, ìpele mẹ́ta lèmi rí pé kinní yẹn fọ́ọ̀sì ti Fathia Balogun nípa single mother tí ayé yọ̀nànà àti insecurity tẹ̀sọ̀rọ̀ ń pa ẹ̀ last. Bọ̀ jẹ́ kí n mú látòrí Fathia Balogun àti Saheed Balogun. Ṣẹ́rí Bible sọ, ó ní tọ́ ọmọ rẹ
kó lè fún wọn ní ìsinmi.
Kò sí bí bàbá àtìyá bá ṣe lè ya kọlọ̀rọ̀ ṣẹ̀dá tó, tí wọ́n bá bí ọmọ tí wọ́n fi personal lifestyle wọn, tí wọ́n fi affect ọmọ, tí wọ́n tọ́ ọmọ tó ọmọ yanjú, ẹ lè mọ̀ pé bàbá àti ìyá yẹn pé kọlọ̀rọ̀ sí ni wọ́n, ẹ lè mọ̀, because ọmọ yẹn á máa reshaping ayé bàbá àti ìyá. Irú ẹ̀ ni nǹkan tẹ́ ẹ̀ ń rí láàárín Fathia àti Saheed Balogun. Ẹ jẹ́ kí n bí ní ìbéèrè kan pé látìgbà tí àwọn méjì yẹn ti wà pẹ̀lú ọmọ wọn, ǹjẹ́ ẹ tán social media àjọ kan àbẹ̀wà lórí TikTok àbí Facebook kẹrí ọmọ Saheed Balogun kó máa ṣe falanga falanga lórí social media, kó máa drag wọn? Ǹjẹ́ ẹ gbọ́ rí?
Kò sí.
Kò lè ṣẹlẹ̀ torí pé wọ́n tọ́ ọmọ, ọmọ náà dẹ̀ wà lóde pé.
Pé yàtọ̀ fún ìyá àti bàbá wọn gan tí òwúlẹ̀ búra wọn.
Wọ́n gan tọ́ra wọn.
Wọn lọ́jọ́ òun gan la wulẹ̀ rí ọmọ gan tọ́bọ̀ social media tó ń drag Wọ́n á ti kọ́ ọ pé àwa yìí ṣe bẹ́ẹ̀ o, àdẹ̀gbọ́dọ̀ rẹ̀ yín ọmọ kẹ́ ṣe.
tó ń drag, bẹ́ẹ̀.
Ọmọ náà ó ẹ̀kọ́ tó bí kọ, òun náà sì tara ẹ̀ dáhùn, ó kọ, because Alhaji jẹ́rìí kankan wà sẹ́ pé tí òbí àti tí bàbá ti yá, tí wọ́n bá ya ẹ̀ pàpàlágé ẹ̀dá, tí àwọn àgbàlagbà pé wọ́n jókòó tí wọ́n rí solve ṣẹ́rí, tọ́mọ bá jẹ́ ọmọ tó ní vision, tó jẹ́ ọmọ tí wọ́n tọ́, tó bá pẹ̀ mọ́ ìjókòó, ojú á tì wọ́n, ara máa kó wọn, wọ́n á gbọ́rọ̀ sọmọ yẹn lẹ́nu.
Àgàgà ọmọ tó bá yàn tó yanjú bẹ́ẹ̀ ṣe sọ.
Bẹ́ẹ̀ ni. Now ẹ set example kan, ṣé irú Ìyábọ̀ Òjó yẹn, ẹ wo irú ẹ Lizzy Anjorin, abiyamọ làwọn méjèèjì. Bó ṣé ọmọ wọn ò lè pọ́n jókòó pé ìyá mi bẹ́ẹ̀ ṣe ń ṣe lórí social media yìí, ẹ̀ ń kó ẹ̀rẹ̀ bá àwọn ọmọ.
Ṣùgbọ́n torí pé àwọn ò fi kọ́ ọmọ tiwọn bẹ́ẹ̀.
Àwọn ọmọ wọn ò rí.
Àtọ̀.
Àwọn ọmọ tí wọn ò rí nírìí pé tíyà wọn ń ṣe ò dáa.
Ẹjọ́ ń fìdí gbódi lórí social media.
Bẹ́ẹ̀ ni, torí pé nǹkan tó fi tí ọ̀nà ọmọ náà nìyẹn.
Ok.
Wèrè ọmọ pé nǹkan tó ń ṣe òun ò dáa, because tí wèrè bá mọ̀ pé nǹkan tó ń ṣe òun ò dáa ni, wèrè ò ní máa bugi jẹ́. But ẹkún ọjọ́ ọ̀la tún wá ní fáwọn ọmọ yẹn.
Kò ní máa bùjẹ́.
Because pàṣẹ tó ta fi nà yálé ni ó padà bẹ́ lórí àjà fún yàwó.
Bẹ́ẹ̀ni o.
Àwọn ìyá yìí ṣe tí wọ́n ń lọ. Kí la fẹ́ kọ́ nípa ọmọ látara àwọn òbí lọ́jọ́ iwájú? So àwọn believe pé àwọn ń jayé lọ́jọ́ tèní. Ẹ̀ bí òbí àwọn ṣe tó àwọn ń rí èrè òbí àwọn ń bá tẹnìkan jẹ́, ó fi tún tàwọn ṣe bọ́tà lọ bá lọ, àbọ̀ máa bọ̀.
Àbọ̀ àbọ̀.
So tá a bá ń gbóríyìn fún Fathia àti Saheed, àwọn ọmọ gangan ló ní major role yẹn, ọmọ gangan ló yẹ ká máa gbóríyìn fún.
Bẹ́ẹ̀ni.
Because tí ó bá ṣiṣẹ́ tọmọ yẹn ń ṣe lábẹ́lẹ̀ ni. Ok, ṣé tó bá possible, tí ó bá ṣe pé kankan wà láàrin àwọn méjì jẹ́ pé kò ṣeé gbójú kúrò, why tí wọ́n ti remarry, pé tọ́jọ́ wà papọ̀ kọ́ ti announce pé àti parí ìjà, àtijọ́ wà papọ̀ fún gbogbo ayé o. There is something in it pé kò ṣeé mójú kúrò, kò ṣeé fojú fò, but akitiyan ọmọ lórí àwọn méjèèjì ní ó jẹ́ káàrin yẹn sílẹ̀ pé wọ́n ìdí wọn fẹ̀ lẹ̀. Ìyẹn náà ń pè pé èèyàn bímọ. Kò dìgbà tí èèyàn bá bímọ 100 kó tó mọ̀ pé èèyàn bímọ, èèyàn á bímọ ẹ̀yẹ̀ kan gbà míì, ó máa sàn ju thousand ọmọ lọ. So ó la sọ pé àwọn ọ bímọ, wọ́n dẹ̀ tọ́
Orí àwọn náà ti dàrú.
Ṣé ká jókòó ni?
ọmọ, ọmọ náà dẹ̀ tọ́ra ẹ̀ tọ́, Ọlọ́run dẹ̀ fún wọn tọ́.
Gbogbo ẹ̀ tán.
So ẹ wá lè fi ìgbésí ayé àwọn méjì yẹn nínú àwọn Yorùbá actors àbí actress tá a bá sọ̀rọ̀ pé àwọn tí ayé wọn ti ta, ẹ máa yọ Saheed Balogun àti Fathia Balogun, ẹ máa ya wọn sọ́tọ̀ ni, wọn ò sí lára wọn.
Wọ́n sí lára wọn o, bẹ́ẹ̀ ni.
Wọn ò sí lára wọn. Àwọn ọ ṣe wò as good role model, but àwọn tó kù tẹ́ ẹ̀ rí yẹn, kò sí ẹ̀kọ́ tẹ́ fẹ́ kọ́ lára wọn o. Wọ́n ń ba ayé àwọn ọmọ upcoming ọmọ ń sì jẹ́ ni.
Social media ní family house ti wọn.
Most especially Yorùbá movie industry in general, ẹ lè bí mo ṣe wà ní bá wà lé táwọn ẹ lè ní kí n wo African Yorùbá Nollywood, mi ò ń wo. Ó pè mí kí n gbé sí Discovery, ó pè mí kí n gbé sí Najo Wide. Nítorí tẹ̀ láìkì ní Najo Wide ló láì, because Yorùbá fìmí ẹ̀ lè wo kẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan bẹ̀.
Zero ni.
Èpè níra yìí, aṣọ fún wọn níra yìí, ìṣekúṣe níra yìí.
Èpè ni o.
Ó kì í ṣe ìgbọ́dọ̀ fi ọ̀pìn ọmọ yín nìyẹn ni. Ṣé tẹ́ bá ṣe pé ẹ lè ṣe fíìmù ni? Ṣé tẹ́ bá wọ̀wọ̀ kú, ṣé bá ṣe rálẹ̀, ṣé ẹ lè ṣe fíìmù ni? Ṣé tẹ́ bá rí ìhò, ṣé ẹ lè ṣe fíìmù? Ẹ̀kọ́ ò lè fẹ́ kọ́ ọmọ òde òní kọ́ ọmọ tẹ̀lé báyé wọ́n jẹ́ wọ́n rí yàs lójú screen pé ẹ lówó lọ́wọ́ pọ̀ ní ojú ẹ gbọgbọgbọgbọ á dá àgọ́ gbogbo wa.
Fake life.
Because nínú ẹ máa ní problem lè rally round. Pé ṣé mo sọ pé lówó ẹ lówó ẹ lówó ẹ lówó, ẹlòmíà kọ́ ní problem, just be 10 million problem. Kò wá sẹ́yìn kọ̀ọ̀kan tó máa sọ pé bó ṣe sọ pé lówó tó ẹ nílè rally round, ẹ ní máa flaunt káàkiri pé ẹ̀kọ́ lè 200 million, ẹ̀kọ́ lè 400 million. Èèyàn wá ní problem 10 million ní industry yín, ẹ sì máa tún wá announce fún àwọn ará àtàkọ́ máa bá yín donate. Who does that? So ṣẹ́rí àárín yẹn òun mo ti yàn náà yẹn, ká wá lọ síbi single mother.
Ok.
Aláàjì, mistake kan tí mi ò lè ever ṣe láyé mi ni pé mi ò lè fẹ́ single mother.
Ló bá tán.
Àṣedànù ni,
Àṣedànù tí ẹ̀ da ìbànújẹ́ ọjọ́ iwájú gan lẹ́lòmíì tí ẹ̀ ń sá fún.
àṣedànù ni. Ṣé wàá rí ẹ kí n fún yín ní sáìtì kan. Ó lọ́mọ kan ládùúgbò tó jẹ́ bíi èmi mo bring ọmọ yẹn.
Kí ni ẹ lọ fà gan o? But ẹlẹ́gbàá àgbà ẹ dúró náà, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ kan, wọ́n fẹ́ sọ̀rọ̀ kan.
Single wọ́n mọ̀ tí ẹ máa continue, ẹ pè é kẹ́ ẹ ju ìrìnà fún. Ẹ mọ̀ pé single mother àwọn náà mọ̀ ẹ tí ó mọ̀ fẹ́ wọn, àwọn tó yẹ kí wọ́n sì máa rì máa rì tí gbogbo ẹ̀ bá dàbí tiyín tí ò ní fẹ́ wọn.
Àbọ̀jà jẹ fún wọn, èmi náà lè fẹ́ wọn.
Alhaji, the only single mother tí mo lè advice fún àwọn ọkùnrin fẹ́, tí èmi ò lè fẹ́, because I said it, èmi ò lè ever mistake láyé mi fẹ́ single mother.
Bẹ́ẹ̀ ni.
Kò possible. But tó bá jẹ́ pé àwọn ọkùnrin mi wọ́n wà jẹ́ pé wọ́n like single mother, ìtí ọkọ ẹ̀ bá ti kú, fine, ó sì lè wọ pé wẹ́ kò lọ́kọ mọ́, tó ẹ gbàgbé, ó sì lẹ́bí ọkọ o. But bàbá pé bí ọmọ fẹ́ ṣe nǹkan lọ́jọ́ iwájú, ọkọ ti kú, ẹlẹ́sìn lè dúndùn pé òkè mi ni bàbá yìí, mo tọ́ wọn. But single mother tí ọkọ ẹ̀ ò kú, tọkọ sì wà láyé, tí ò wá lò lọ fẹ́ sílé, òun bá tọ́jú ọmọ oúnjẹ kíní kan, Aláàjì ò fọjọ́ kejì ọjà ni o, kò sí nìkan kan bẹ́ẹ̀. So insight mo fẹ́ fún yín, ọmọ yẹn, ẹni tó fẹ́ ìyá lady yẹn, ọmọ yẹn wà ní bí 6 or 9 months ló wá sí bàbá ọmọ yẹn ti jà, ó wá lọ fẹ́ ẹlòmíì.
Tí ẹ wá lọ fẹ́, òun ló tọ́jú ọmọ ẹ láti kindergarten, ọmọ ẹ fi parí SS3. Ọmọ wa lòun ò lọ yunifásitì, òun fẹ́ kọ́ṣẹ́ ni. Bàbá yẹn ló tún fi sẹ́nu hairdressing tó kọ́. Bàbá yẹn ló ra gbogbo iṣẹ́ fún ọmọ yẹn. Nígbà tó wá fẹ́ ṣe wedding, ẹ believe pé ìyá ọmọ kò jẹ́ kí bàbá tó tọ́ ọmọ mọ venue tó ti fẹ́ ṣe wedding.
Kò ṣe bàbá o, kò jẹ́ kí bàbá tó tọ́ àṣọ ẹ̀yin náà ti rírú ẹ̀ rí.
Alájì, eléyìí tún lé o.
Ẹ lè ládùúgbò mi gbọgbọgbọ, Alájì.
Eléyìí tún lé o, Alájì o.
Wọ́n ní wọn jẹ́ ká mọ venue.
Venue.
Kò jẹ́ kí bàbá tó tọ́ ọmọ
tó kọ́ tó tọ́ kó wọn fẹ́, wọ́n ti sideline dànù tipẹ́tipẹ́.
tó fẹ́ lò fún wedding. Bàbá tó kọ́ ọmọ láti 9 months, tọmọ ti láti 9 months ọmọ wà, bàbá ẹ ló wá jókòó níjókòó bàbá ọmọ.
Alájì, venue tí wọ́n jẹ́ kó mọ̀ yẹn, ìyá tó ó ń gbélé ọkọ mi, ó ti mọ̀ sínú tipẹ́tipẹ́ o. Kì í ṣe ọjọ́ tó fẹ́ ṣèyàwó ló mọ̀ o.
Ṣé wàá rí nígbà tó wá parí wedding, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, kẹ́yìn òróyún ní o. Gbogbo ibi tó wá lọ wá ní kó lọ bẹ bàbá yẹn pé bàbá yẹn ẹkú sí bàbá yẹn sun jọ yẹn ìgbẹ́ ẹlẹ́dàá ò dáríjì àtìyá àtọmọ. Títí tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti bímọ o, wọ́n ti bímọ. So òun lẹ́ẹ̀ka àwọn ọkùnrin ẹ kì í bí níbèrè kan, ó di single father mélòó tí obìnrin rush?
Single ẹ̀rọ ẹ̀bẹ̀ ẹ̀ńtọ́ba ẹ̀bà náà, single father náà máa ń fẹ́ yẹn. Kódà single father lè fẹ́ ọmọ kékeré gan.
Alájì, ò tọ́ náà sọ single father tó kọ́ ọmọ méjì, single father tó kọ́ ọmọ méjì sínú ilé ọmọ mẹ́ta, kó mi máa wá pé àwọn afẹ́mi ọmọ mẹ́ta wà nílẹ̀ o.
Obìnrin ò lè ever rush single father tó bá mọ̀ kí single father yẹn, wọn ò lè ever rush ẹ̀. Tó bá dẹ̀ rush ẹ̀, tó gbọ́mọ tí wọ́n wá, wọ́n máa expect pé kó máa tọ́ ọmọ tí wọ́n yàtọ̀ sọ́mọ
Ọmọ méjì, ọmọ mẹ́ta wà nílẹ̀.
Ok,
tó
Ó lè jẹ́
àfi single father tó bá lówó.
bá lé.
Yes.
So ẹṣẹ tí láàrin yẹn ó yẹ káwọn ọkùnrin náà
Ó lè fẹ́ tó wù ú.
Bẹ́ẹ̀.
ká wise up. Ṣẹ́rí kò sí géèlì mi pé ọkùnrin fẹ́ single mother ní tó fi mú ẹ tó fi kọ́kọ́ ara ẹ.
Ẹ mọ̀ ń bọjà jẹ́, ẹ ń bọjà jẹ́, ayé kò tọ̀.
Aláàjì, mi ò, tèmi lèmi ń sọ, èmi ò bọ́jà jẹ́, tèmi lèmi ń sọ,
Wọ́n ní táwọn.
tèmi ni mo sọ. Kò sérè bẹ́ẹ̀, àṣedànù ni,
Ah, wàhálà àwọn obìnrin náà dẹ̀ cause kìíní yẹn o.
àṣedànù ni.
Ṣe é pé ìtọ́pọ̀lọpọ̀ fi máa ń sá fún single mother, tó bá ti lọ́mọ, ọjọ́ iwájú ò kì í favour àwọn tó fẹ́ wọn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ọmọ àti bàbá ẹ̀ ó padà, ẹni tó wá tó wọn á máa wá wọlé. Ah, kìíní yẹn jẹ́ máa ń dún yàn instead kí obìnrin dúró lórí ẹsẹ̀ pé ẹ tó tọmọ òun náà ni.
Bóyá ká rí nìyẹn. So àmọ̀ràn gbọ́ àwa guys sì ká fúnra wa ń brain ni.
Ah, ẹ wo, a jẹ́ pé káyà fáwọn obìnrin mọ̀ràn ìtẹ̀yìn àtọkọ yín bá rí
So
Àwọn ọkùnrin láfún mọ́ràn kì í ṣe obìnrin.
kẹ́yà ṣe ẹ̀yà àjọmọ́ àní àwọn ọkọ àtìyàwó kan yá mọ́jà o.
Bóyá ìjà máa wá, Aláàjì.
Kò sọ kò, Aláàjì, kò sí bí ó ṣe ní ṣẹlẹ̀.
Ìjà máa wà.
Ṣẹ́rí life yìí, Aláàjì, ṣẹ́rí life yìí.
Ó wá sú èmi, ó sú èmi o.
Ìjà.
Ṣẹ́rí problem táwa parent máa ní life ni pé a kì í ro tọmọ mọ́ nǹkan tá à ń ṣe. We always think about our own self. So òun ló máa ń affect pé tí ìṣòro kékeré bá wà láàrin ọkọ àtìyàwó, ọmọ yẹn ẹ tọ́nítọ́ pé tó lè bá yín sọ̀rọ̀ pé àdájì mi ò, nǹkan tẹ̀ ṣe yóò kúrò ẹ̀ka do mọ́mì mi ò bẹ́ẹ̀ ṣe ṣe yóò dáa o. Ọmọ yẹn ò ní sí ní position láti sọ because ẹ tọ́mọ yẹn ní ìtọ́ pé kó ríra ẹ̀ pé òun náà lè ní impact láàárín bàbá àtìyá. Ẹ kí fún instance kan, jẹ́rí bí ọmọ mi ṣe wà, bóyá kéré tó yẹn, tí mo bá ṣe nǹkan gbà mí, ìyá yàrá pé nǹkan tí mo ṣe yẹn kó kù díẹ̀ kàtó, ó lè máa sọ̀rọ̀. Richard ló máa pè mí pé, "Daddy, my daddy, tell my mommy sorry."
Ah, ọ̀dà sọ́rí o.
Ọlọ́gbọ́n
Tó ajẹ́ tó fẹ́ nù.
wọ́n bẹ̀rẹ̀ pé yàrá ló wùwà sẹ́ pé èmi rí i pé nǹkan tí wúmà yìí ṣe ó dẹ̀ dùn mí ò bọ̀, nítorí ti Richard máa kásá pé mi ò fẹ́ kí ariwo yẹn lọ sókè.
Kápẹ́ tó fẹ́ nu.
Á sọ fún ìyá ẹ̀ ní, "My mommy, tell my daddy sorry.
Ah,
What you did now is not right."
Kódà.
ah, ọ parí.
Ọmọ a ti mọ̀ pé àwa ti gbé adájọ́.
Ọmọ ò lè jọ bàbá ká máa bínú ọmọ.
So bí a ṣe train ẹ̀ ní nǹkan tó bó ti ṣe máa bá dàgbà nìyẹn, because kò lè rí nǹkan tí ò dáa kó má sọ. Tí n bá wọ ṣòkòtò ló létí bá wọ ẹ̀ṣẹ̀ jẹun tán, mo lose zip, tí bá fẹ́ lè sọwọ́ tí ṣòkòtò mi bá sag, Richard lọ́wọ́ àfọ ṣòkòtò lókè, "My daddy, why are you sagging? It's not normal, it's not proper."
Ah, ah, tó
Okay, ṣé irú yẹn ló máa sag?
kódà kò lè sá pásítọ̀ lọ́mọ láti ilẹ̀ ni.
Àbí.
So nǹkan tá a ti fi ń bring it up nìyẹn. So tí ọba wa tọrọ ọmọ ẹdí stage kan tó dẹ̀ pé báwọn ọgbà tó wá dàgbà, bóyá òbí méjì wá ní misunderstanding, tí wọn bá fẹ́ settle ẹ̀, ọmọ yẹn ló máa padà settle ẹ̀. Wọ́n á máa jẹ́ kó yẹ ní pé ẹ̀ níbi tẹ̀ ń lọ.
Ok, ẹ fọ̀rọ̀ Mohbad fi ṣe example. Ṣé Mohbad ti fẹ́ pa bàbá àtìyá padà tó máa yẹ pé ikú tó pọ̀ mọ́ yẹn?
Àbí?
Ká ní Mohbad ò kú ni, ṣé kò ní settle ìjà ìyá àti bàbá ẹ̀?
Ó máa ṣètò ẹ̀.
Ó máa settle ẹ̀ náà. So àwọn òbí àtọ́mọ nítọ́ pé kí wọ́n wúlò fún ara wọn àti àwa náà lọ́jọ́ iwájú. We always think about our own self tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So ìyẹn lọ. Ṣé wá ní ti insecurity Nàìjíríà, Aláàjì ẹ, mo sọnù program ti máa ń sọ pé ẹ gbàgbé pé àwọn kan opposition party, àwọn kan kíní kan party, kò sí anybody tó lè fix Nàìjíríà. Gbogbo wọn tá à ń rí yìí, passport kan náà ni gbogbo wọn wà, àti Labour o, àti ADC o, àti APC o, àti PDP o, àti NNPP o, gbogbo wọn pátápátá ìkọ̀kan náà ni any one of them.
Omi wọ́n ní wọn àgbẹ̀rẹ̀ ní ìsọ̀rọ̀ sọ̀rọ̀.
Ó nígbà mélòó tẹ́ ti rí ṣèbí ADC yẹn pariwo pé everybody ń tẹ̀lé. Ó nígbà mélòó tẹ́ ti rí aspirant lé ADC tó lọ bá wọn kẹ́dùn nílùú tó ti pààyàn?
Omi ọgbẹ́ mi ẹ ṣe báyìí drink.
Àbọ̀ nígbà mélòó lọ́ ti ṣe convention wọn tí wọ́n mú topic yẹn lọ́kùnkúndùn pé nǹkan báyìí ní Nàìjíríà ń face?
Bẹ́ẹ̀ ni.
Ṣèbí 2027 ni gbogbo wọn clamor lé lórí. So nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn Nàìjíríà kò rá wọn.
Kò rá àwọn olóṣèlú o.
Káwọn ti dé position yẹn ló wà lọ́kàn wọn. Ok, ẹ wá gbogbo ọdún kọ́ra ọdún sí ADC nísìn, èwo ló ti bàlújẹ́ rí inú wọn?
Ẹlẹ́wọ̀n gbogbo wọn, ẹlẹ́wọ̀n olè ni wọ́n.
Gbogbo aláwọ̀ Nàìjíríà, èwo ló ti bàlújẹ́ rí inú wọn?
Ọ̀rọ̀ wọn ti yọ ìlú ní ẹsẹ̀.
So Arẹ́gbẹ́ṣọlá ó ṣe gómìnà 8 years, ó ṣe mínísítà 8 years, kí ló ṣe?
Kọmíṣánná ATS.
Àtíkù, yes, Àtíkù ó ṣe vice president fún 8 years, kí ló ṣe?
Kọmíṣánná.
Ṣèbú privatize gbogbo Nàìjíríà ni.
Àbí?
Ní ìsìn gbogbo wọn ò lè bá wa kẹ́dùn nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà because irinṣẹ́ wọn ni. Then ayébọ̀bọ̀ mi sí mẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan pé wọ́n fi nǹkan tó ṣẹlẹ̀, wọ́n fi ń ba ìjọba Tinubu jẹ́. Kẹrí irin tí Tinubu rọ, òun náà ń rọ fún padà. Game tóun náà play fún aṣáájú, òun náà play fún òun náà padà.
Ló náà ń gbà padà.
Wọ́n dẹ̀ máa play ẹ̀ fúnra wọn lọ tí sọ́jọ́ iwájú àwa mẹ̀kúnnù la máa forí ko.
Àwa là ń forí, àwọn mẹ̀kúnnù là ń forí kò.
Ṣé bó ṣe jẹ́ nìyẹn? Torí ẹ̀ wọ́n lè sympathize pẹ̀lú wa. Wọ́n fi wá class cruise, wọ́n fi wá play game ni, wọ́n fi wá cast scores káwọn lè máa lọ sókè ni. Ṣùgbọ́n Nàìjíríà ṣe jẹ́ nìyẹn. Ẹni tó bá wá fix Nàìjíríà báyìí àti ìmọ̀
Àti mọ̀.
kò sí lára àwọn gbogbo ọmọ tẹ́ ẹ rí ADC kí kò sí lára wọn, kò sí. Èmi mọ̀ pé kò sí, wọn ò lè fẹ́ kọ́ tọ́nà fún mi jẹ because èmi náà ti pẹ́ láyé, mo ti pẹ́ Nàìjíríà, mi ò láǹfààní láti lọ lúkọ̀ọ̀kan. Nàìjíríà náà bí mi sí, àtẹ̀jíjọ́ ń tukọ̀ yẹn bọ̀ láti day one ni mo mọ̀ ti fún tẹ̀dọ̀ Nàìjíríà. Ẹnì kò lè fún gbogbo arúgbó kan tù mí lójú náà láíláí, kò possible. Ṣùgbọ́n gbogbo àwọn káàkiri ẹ̀ kò sí. Wọ́n kàn máa ń dùn mí pé àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn ojú tẹ pé wọ́n tún máa gbà lọ́wọ́ máa àwọn tó yẹ pé ó yẹ kẹ́ máa lẹ̀kùn mọ́ day in day out. Wèrè kan náà, gómìnà wèrè kan náà ní Kano State, ó tún pín pátá fáwọn obìnrin. Imagine, is that not disrespectful fáwọn ọkọ tó fẹ́ wọn sílé, kí ọkùnrin ọlọ́kùnrin máa ra pátá fúnyàwó níyàwó? Ṣé ní òṣèlú Nàìjíríà tó wá sọ ọmọ Nàìjíríà di dam tó sọ di àrìndì pé àmùkọ́ tá à ń ṣe àmẹ̀tọ́ wa. Imagine, ordinary pant ẹ̀ ń rà fún àwọn obìnrin fún campaign, àwọn náà dẹ̀ gbà á. Níbo ní Nàìjíríà yìí kan lọ? Kò tiẹ̀ ìjọba ló fi irú nǹkan báyìí kan ṣe wá Nàìjíríà. I don't understand. Wọ́n ti stoop so low, wọ́n ti rí wa gẹ́gẹ́ bí moron. Pant, wọn ò tún price mọ́ pant. Èló ni pant lọ́jà? Ó pant wọ́n jù lọ́jà, wọ́n máa ta ẹ̀kọ́ ₦2,000. Ó wọ́n jù lọ́jà nìyẹn. Wọ́n wá ha fún ìwòpè gbogbo náà wọ́n pàdé, wọ́n á ń gbé wọ́n fi ń kàfé káàkiri ìgboro. Is that not foolishness? Is that not madness? Sọ alájẹ ẹ̀wọ̀ ẹ̀ máa kí n sọ̀rọ̀ ju yàrá ẹ̀ ṣe gan ẹ̀ máa bí tó bọ̀.
Èdè ẹ̀sọ́ ẹ̀gán náà lọ̀rọ̀.
Ọ̀rọ̀ ni. Ayé gbẹ̀gbẹ̀ kí lẹ́yìn sọ̀rọ̀ tí.
Ah, ayékòótọ́ ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ dálẹ̀ o. Wọ́n sọ̀rọ̀ tó wọ́n dẹ̀ kó gbogbo ọ̀rọ̀. Wọ́n sọ apá kìíní, apá kejì, apá kẹta. Wọ́n kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ láì sáré lù. Wọ́n sọ ọ̀rọ̀.
Mo sọ pé tá a bá ń sọ̀rọ̀ pé ká máa sọ̀rọ̀ ètò ààbò ìlú, á wà níbi ìdí ọ̀la, èmi ò tún ṣẹlẹ̀ lọ́la. Èpè kọ́, àdúrà ni pé kí amúra rẹ̀ fẹsẹ̀ sí mi. Ìbáná là ń sọ tí kan tún ṣẹlẹ̀ lónìí, bá a tún sọ lónìí, èmi ò àmọ́ àbí tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, àwọn ìjọba wọn àdẹ sympathize pẹ̀lú wa pé à ẹ̀mí tí nǹkan ti ṣẹlẹ̀ o, kí àwọn gómìnà bẹ̀kan lọ sympathize pẹ̀lú wọn, à ní gbọ̀n kankan.
Ok, ẹ jẹ́ àlọ́ mọ̀ gbáradì fábala kejì.
À ń padà bọ̀, gbogbo ẹ̀yin tí ẹ bá wa lórí ètò tá a bẹ̀rẹ̀ ètò Lágbára Ọlọ́run.
Ṣé ẹ̀mí mi náà padà wá tá a bá dé? Ẹ ṣeun.
Gbogbo ẹ̀yin bàbá yìí, màmá wa tẹ́ ń gbọ́ wa o, àtẹ̀yin tí ẹ wà níbi tí àti níbi iṣẹ́ tẹ́ ti ń gbọ́ wa, a kì í pé a kó àsìkò yìí, à ń lọ, à ń bọ̀, à ní pẹ́ dé. Eré o, eré kàbìtì.
Eré Kàbìtì.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.